Èèyàn mi, ẹ wo àwọn èèyàn tí ń sọ wípé kí kálukú lọ́ọ́ máa ṣe kí ni, kó lọ́ọ́ máa dira. Ṣèbó ohun tá à ń sọ látijọ́ ẹ̀ nìyẹn, ó dàbí ìsọkúsọ. Àwọn kan máa sọ pé níbo náà ti máa dira, ẹ̀jẹ̀ Jésù ṣe kinní kan. Wo, àánú yín ṣe mí. Wọ́n ní kẹ́ ẹ lọ́ọ́ máa dira, kẹ́ ẹ lọ́ọ́ máa múra ogun sílẹ̀. Tó o bá tiẹ̀ wá dira, mẹ́sọ̀ pé o ní lẹ́bẹ́, ẹ ti mọ nǹkan tó ń jẹ́ lẹ́bẹ́, kó o mú sẹ́gbẹ́ ìgbèrí ẹ, kó o mú àdá tó gùn, kó o mú ọfà. Àwọn tó máa ń ta catapult àbí kí lẹ máa ń pè yẹn, in fact, wọ́n sọ̀rọ̀ tó yẹ pé oríṣiríṣi náà ní kẹ́ ẹ máa ṣe. Ẹ̀yin tẹ́ bá mọ ibi tán ti lè sin gbẹ́rẹ́ síra yín, má nǹkan náà fẹ́ yìn níbọn tó náà fẹ́ yìnbọn fọ́ ẹpọ̀n òun. Tí ìbá ṣe pé ọpẹ́lọpẹ́ àjẹsára ọba fọ́ ẹpọ̀n máa yẹ wò, gbogbo ẹ̀kọ́ láwọn máa ṣò lórí social media. Ẹ wá lọ gbọ́ bí arákùnrin bó ṣe ṣàlàyé ọ̀rọ̀ yìí.
Ẹ jẹ́ kí n mú láti ìbẹ̀rẹ̀. Ní ìgbà tó pa ọmọ bàbá Fátórántì nígbà yẹn, Tinubu yìí ló sọ wípé, "Where are the cows?" Táwọn màálù náà dà, tó bá jẹ́ wípé Fúlàní ló pa ọmọ bàbá yẹn. Ṣó lè jẹ́ Ṣèyí Tinubu ni àwọn Fúlàní pa ó sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn? Kò ní sọ bẹ́ẹ̀. Kẹ́rí àfúrá ní tẹ́ bá rántí, ẹ rí wípé nígbà tí Tinubu ń ṣe campaign lọ́wọ́, ó sọ wípé, gẹ́gẹ́ bí máa yìí ṣe sọtọ́ sọ̀rọ̀ tọ́ ẹ̀ ọ̀hún kọ́nà máa yẹ kó sọ̀rọ̀ tọ́, pé ibi bàtà tí Buhari bọ́ sílẹ̀ ló máa tẹsẹ̀ bọ̀, pé ibi tí Buhari báṣẹ́ dé náà ló ń ti máa continue. Message yẹn, ó ń pàṣẹ sáwọn Fúlàní ajínigbé yìí ni wípé òun máa dáàbò bò wọ́n bí Buhari náà ṣe ń dáàbò bò wọ́n. Òun láti rí tó àti rí, because Amẹ́ríkà lòun fẹ́ wá, wọ́n láwọn fẹ́ wá bá àwọn ajínigbé yìí, àwọn làwọn fẹ́ wá tákù, làwọn fẹ́ wá bájà. Ìwọ ní irọ́ pé kọ́ máa wà, kọ́ máa wà síbẹ̀, whereas látijọ́ yìí ṣe ló dákẹ́. Gbogbo ìpànìyàn yìí, ò address ìlú rí, ò sọ̀rọ̀ sí rí. Gbogbo nǹkan tó ń jáde.
Ó tún rán delegation lọ sí Amẹ́ríkà báyìí pé ká wá máa parọ́ fún Trump bí báyìí pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ gbogbo àti máa yẹn, olórí wọn, Shettima tó olórí wọn ni, ìgbà tó lọ sí United Nations kìíní, ṣé àmọ́ pọ̀rọ̀ kìíní ló lọ ń dá sílẹ̀, ọ̀rọ̀ Palestinian, Israel ń pa Palestinian ní wíwárà nínú ìlú tiẹ̀ gan tó ti jẹ́ fáìsì, genocide ń lọ lọ́wọ́lọ́wọ́ ń bẹ̀, ó sọ̀rọ̀ ń pẹ̀, ọ̀rọ̀ Palestinian ló lọ ń sọ ní United Nations meeting. So ṣe rí Tinubu, ó trade gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo South, fún personal ambition tiẹ̀ ni. Òun náà sì ló dẹ̀ sí orí ẹsẹ̀ yẹn náà ló sì wà, because tí Amẹ́ríkà bá ṣe, tí Amẹ́ríkà bá wá ń sìn, tó bá wá ń pa àwọn tẹ́rẹ̀, àwọn kìíní terror yìí, kò sí tẹ́lẹ̀ṣẹ̀ bá ń jìyà, olóòdó máa pinnu ẹ̀. So ó ti mọ̀ pé àwọn northerners máa sọ wípé, "Ah, Tinubu, ìwọ ló rán àwọn Amẹ́ríkà, ló gbà wọ́n láàyè tó wá ń pa àwọn ní north." Ó dẹ̀ ti mọ̀ wípé òun ò ní lè wọlé 2027 nìyẹn, but ìwọlé 2027 yẹn ló jẹ́ lógún, pé wọ́n ń pa èèyàn nílẹ̀ Yorùbá ní South àbí wọ́n ń pa àwọn ará Nàìjíríà yẹn kò kàn án. Bóun ṣe máa tún wọlé ẹlẹ́ẹ̀kejì ló wà after. Òun ni kò ṣe fẹ́ kí Amẹ́ríkà wá take action kán wá assist Nàìjíríà lórí ìpànìyàn yẹn, because ó ti mọ̀ pé àwọn north wọ́n lè torí ẹ̀ kí wọ́n go against sí second term ambition òun. Mi ì mọ why tí bàbá náà, àwọn èèyàn wa náà tó jẹ́ Yorùbá, mi ì kí ni nǹkan dáadáa wo ni ọkùnrin ṣe fún wa nílẹ̀ Yorùbá tí ó fi deserve pé kẹ́ ẹ máa ká máa kọ́ máa tò tẹ̀lé lẹ́yìn? Kò ní good record kankan ní ilẹ̀ Yorùbá. Mi ì mọ bí wọ́n ṣe ń pè láṣíwájú, because báṣíwájú ṣe máa ń ṣe kọ́ ni ó ṣe ń ṣe yìí. Eléyìí ò ń ṣàṣíwájú rere. Ìwọ tó lè wò sùsùn tó trade gbogbo ìran ẹ nítorí pé o fẹ́ jẹ president ìlú, ẹni tó ẹni tẹni tó bàjẹ́ ò kàn. Ẹ wo, a máa ànídákẹ́ náà ni o, iṣu àtẹnumọ́ òun jóná, a máa tẹnumọ́ náà ni. Ẹ kú iṣẹ́.
Mission wọn ni pé wọ́n fẹ́ sọ gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo Nàìjíríà, wọ́n fẹ́ islamize.
Gbogbo ẹ̀ náà wọ́n sọ ẹ ṣe rí.
That is the first mission.
Àná Lánàá wọ́n gbé wọn wá lánàá, bọ̀bọ́ yẹn ń sọ̀rọ̀, ọmọ Fúlàní ni, gbogbo tó dẹ̀ ń jáde lẹ́nu ẹ̀ ní àwọn èèyàn gbà sílẹ̀. In fact, Queen gan gba ohun ẹ̀dẹ̀ yẹn, gba gbogbo ohun ẹ̀ sílẹ̀.
Èmi gan Èmi gan mo record kìíní, yes.
So It is very very funny gbogbo nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀. So nǹkan tó kàn ti wá ń sìn tó kàn ìran Yorùbá, because man yìí ti ṣe iṣẹ́ Àfọ̀njá, Àfọ̀njá gbogbo ẹ̀ ní Nnamdi Kanu náà sọ nígbà tó ń sọ Ẹ̀ na ó ní pé man yìí ló máa jẹ́ Àfọ̀njá ilẹ̀ Yorùbá, ó máa kó gbogbo
tó ń ṣe kìíní, yes.
African giant.
yín sínú ìpayín keke. Ẹ má bínú bàbá, one point. So tí gbogbo South bá lè come together, ó ṣeé ṣe ká fi àsìkò yìí ká máa tẹná mọ́, ká máa tanṣan mọ́ pé kí Trump máa bọ̀, ká máa pariwo sí international community káàkiri, ká dẹ̀ máa jẹ́ kí wọ́n mọ̀ pé à ń wá.
Ẹ má bínú, Mr African kìíní. Ṣe rí gbogbo àwọn ìlú kéékèèké kéékèèké tó wà ní Nàìjíríà ń sìn nílẹ̀ Yorùbá yẹn, ẹ ní believe pé wọ́n ti wọ ọbẹ̀.
A kò sí rọ́ńbẹ́ náà.
Irú Odò Ògbólú sìn, wọ́n ti wọbẹ̀. Irú Benin Express kínní, gbogbo area yẹn, wọ́n ti wọbẹ̀.
Kò sí rọ́bẹ̀.
Wọ́n lọ ń kó àwọn èèyàn wọn wípé Haúsá ń gbé ní ìlú kan, wọ́n lọ ń fi wọ́n síbẹ̀ láti wo gbogbo surroundings ibi tó ń wà, wọ́n tó wá kógun bá wọn, kó bá wọn níbẹ̀.
Kwara tá à ń sọ nǹkan.
Ṣẹ̀dá wọn fáwọn small small places yẹn, àwọn rural kìnìún yẹn, bí ọ̀bá nìkan pè wọ́n, wọn ò fi bẹ́ẹ̀ pọ̀ níbẹ̀, wọn ò fi bẹ́ẹ̀ láwọn tó máa gbèjà wọn. They are just doing their life the way they want to do it. But now, nígbà tí wọ́n ti fi àwọn èèyàn wọn há káàkiri, ẹ máa mo rántí ìgbà tí mo lọ sílùú mi tí a lọ ṣe nǹkan bẹ̀. Ẹ wá wo bí àwọn, nítorí mi ti ẹ̀dá wọn, bóyá Fúlàní ni wọ́n, bóyá Haúsá, ẹ wá wò wọ́n bọ́n ṣe tò tí wọ́n gbá bọ́ báárà, tí wọ́n wá ń tọrọ oúnjẹ, kò tẹ̀sí nǹkan tó bá dì bẹ́ẹ̀ ṣe understand? But these people, wọ́n ti mọ ibi tí àwọn máa ti bẹ̀rẹ̀ oró wọn ní ṣíṣe. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni wípé àwọn tó wà nílẹ̀ Yorùbá ń bẹ̀, tí wọ́n jẹ́ jagunjagun ń bẹ̀, tí wọ́n bá ti rí wọn, bóyá ọba ìlú yẹn ni o, kán tètè call wọn into attention pé wọn ò fẹ́ rí wọn nínú ìlú yẹn, kán lé wọn dànù.
Ẹ ṣe rí. Ọba, gbogbo ọba ló mọ̀ wọ́n, àwọn ganan gbà wọ́n náà, register wọn kan bá ti dé. Ṣe rí ibi tí Nàìjíríà dé dúró nísìn, ọ̀rọ̀ tí mò ń sọ yẹn náà ni màá sì tún sọ pé gbogbo àwọn south, gbogbo South West nípìn tó fi dé Middle Belt, gbogbo àwọn tán wà affected pẹ̀lú insurgency yìí, kán parapọ̀, kán rebel against wọn. That is the only solution, because táwọn bá rebel against wọn Tán bá rebel against wọn, tán wò pé ẹ̀yin náà gbọ́ ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu governor Benue.
Ṣe ní Kòròdú already ṣe rí nǹkan.
Ó lóun reverend, ó lóun reverend father, ó ní kò sí nǹkan tó ń jẹ́ genocide ní ọ̀dọ̀ àwọn o.
Ṣé ń gbọ́ nǹkan tó ti lọ sọ sí lẹ́nu yẹn?
Wọ́n dẹ̀ Wọ́n dẹ̀ ti pa àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn pààyàn rárá, wọ́n á ti pa more than 70,000 nínú wọn bẹ́ẹ̀ yẹn. Tó bọ́n ṣe ń pa wọn náà, náà lé wọn kúrò lórí oko náà, ń gba oko wọn náà, fi ń da ẹran. And you know the agenda of these people is to take over the arable land, the most fertile land in Nigeria, the most fertile land in Nigeria, Benue ló wà. Ló fi jẹ́ pé Benue ni food basket of the nation. But today ó ti di ìtàn. Bí ìran Haúsá ṣe parẹ́, tí ìran Haúsá ṣe di ìtàn, òun náà ni Benue náà ti ń di ìtàn lọ yìí. Tọ́ bá dẹ̀ ti kúrò ńbẹ̀, bọ́n bá ṣe ń sọ yẹn, ó ń bọ̀ lórí ọmọ Yorùbá nìyẹn. Gbogbo akọ òṣì
Wọ́n tẹ̀ ti lọ síbẹ̀ báyìí, tán ti change wọn sí Muslim, torí mo ní fídíò yẹn lọ́wọ́. Wọ́n change wọn sí Muslim, tó ń ṣe àlà bísímìláì kìnnìkan kìnnìkan ní gbogbo àwọn people yẹn wọ́n lè ṣe mí.
Ṣe rí ọ̀rọ̀ ọ̀rọ̀ Niger la sọ.
They just Ah,
Ọ̀rọ̀ Niger lẹ́nìkan sọ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ Niger lẹ́nìkan sọ lẹ́ẹ̀kan pé wọ́n jí ọmọ kó, wọ́n tún ní ká lọ fipá kán máa fẹ́ àwọn bandits nínú igbó.
Ṣé ń gbọ́?
Ṣé gbogbo nǹkan yẹn náà máa padà sí, gbogbo nǹkan yẹn wọ́n máa padà sí fún ìran Yorùbá tí ìran Yorùbá ò bá ta tán ò bá jí.
Ṣé wọ́n lè ṣe irú ẹ̀ l'abroad? Tán bá tají.
Gbogbo tẹ́ ẹ sọ pé tán bá ta jí, nǹkan tán padà sí fún ìran Yorùbá nìyẹn. On point, ẹ ò mú tara yín.
Yeah, ẹ káalẹ́ sir. Ẹ káalẹ́, Queen Mama all the way. Àti everybody. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin. Gani Adams tó sọ pé Tinubu ní pé tóun bá ṣe.
Bàbá mi, ẹ jọ̀ọ́, Mr. Point, ẹ jọ̀ọ́, ẹ gbóhùn sókè dáadáa, ah, because àgbọ́yìn dáadáa o. Mo mọ̀ bí ọ̀dọ̀ mi nìkan ni.
Mo ní Gani Adams tó ní pé Tinubu ní pé tóun bá ṣe nǹkan sí, wọ́n máa pa òun. Kí ló dé tí Gani Adams ò sọ fún Tinubu pé kó má worry, pé ó lọ́mọ ogun lẹ́yìn? Ṣe é pé Gani yẹn ọ̀dẹ̀ ni òun náà, by blood Fúlàní bíi Tinubu ni. All these strangers, you see, Fulani are so smart and intelligent. If Fulani wants to capture, take for example, let's say Kogi State, If they want to capture Kogi State in 20 years' time, what they will do, they will groom five students, same discipline, same mission. They will put them in the educational system of Kogi and guide them while they are going in their career. They'll be sponsoring them. Like they have a mission that one of the five people will become the governor. So they'll be training the five people for the same mission. So out of the five people, eventually later in the future, will now become the governor. They will learn your language, they will acclimatize with you, and this is their style, apart from using religion and force after all. If they realize that they have captured a place or it's becoming difficult for them to enter a place.
Mo fẹ́ fà wá sí àkíyèsí kan. Ṣé ẹ rántí àwọn oko wa ní forest, gbogbo àwọn border different states yẹn? Ṣé mo pa àwọn ibì kan wà tó máa ń pè ní àkàtà àbà, tó jẹ́ pé tẹ bá ń bá ẹ̀bá ọ̀nà oko lọ, ó lè jẹ́ bí 10 villages máa wà níbí, five villages máa wà níbí. What I mean by village, like 10 huts, five huts. Tẹ bá fi máa rìn bí maybe 1 mile or half a mile, ẹ tún máa rí another community, maybe 20 huts tó wà ní gbogbo forest ẹ̀ bákan bákan yẹn. Fúlàní ti pa gbogbo wọn tán. Fúlàní ti pa gbogbo wọn tán. So nígbà náà ti finish gbogbo wọn tán, wọ́n ṣẹ̀ wá ń gbórí jáde síta yẹn.
Ẹ jọ, ẹ jẹ́ kí àwọn ọmọ yín sún sẹ́yìn sir. Àwọn ọmọ yín wà ń tòsí ibẹ̀ yẹn, please sir.
Okay.
Yes sir, thank you.
Alright, so
Ó dáa pé àwọn ọmọ yẹn close sọ́dọ̀ wọn gan gidi. Ẹ lè ẹ lè ẹ lè join wa later.
Ẹ má worry. Later. Ẹ.
Ojú ajá ń ṣẹ̀jẹ̀, bàbá, ẹ gbóhùn sókè o.
Èmi nìyẹn o. Ẹ káàsán, ẹ kálẹ́ gbogbo àwọn ọmọ òtún òjìrè. Odò àgbẹ̀ gbogbo wa kò ní gbọ́dọ̀ alẹ́ o. Mo kàn ní kí n sáré dá sétò náà ni. Ṣe rí gbogbo rògbòdìyàn tó tiẹ̀ wà nílẹ̀ yìí gan, it's just script ni tí wọ́n ti táwọn àwọn olóṣèlú ṣe. Ìjọba mi tó script ni táwọn olóṣèlú yìí ti kọ, wọ́n ti kọ. Unfortunately, àwa ọmọ òtún òjìrè àtètè fura ni. But as it is right now, ó bà ní kò ìbàjẹ́ ṣe get. Àwa náà ni ànígbà o, ànígbà o, ànígbà káwọn wèrè kan láti Sambisa Forest àbí ibo náà ti ṣeré wá. Ẹjọ́ ta nìyẹn láti ibi tó ti ṣeré wá. Ànígbà o, ànígbà kí wọ́n wọlé tọ̀ wá wá, kí wọ́n gba gbogbo dúkìá àti ọrọ̀ wa o, débi tó máa sọ pé àwọn máa gbẹ́sẹ̀ lé ilẹ̀ wa o. A gbọ́dọ̀ gbà o. Ẹ̀yọ́ mọ́ yé mi, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀ o. A gbọ́dọ̀ gbà o. Ṣe rí àwọn wèrè tó fẹ́ ṣe 2027 election wọn, wàhálà náà kóra wọn sí, wàhálà náà kóra wọn sí. Wèrè Buhari tó ṣe 8 years yẹ, àròmi ààrẹ jẹ́ àròmíra o. Làwọn wèrè kan sì tó fẹ́ máa force Tinubu, tó fẹ́ force ẹ̀ lé wa lórí pé ká tún fún ní 4 more years, pé á ṣe dáadáa. Ṣe mọ̀ pé the same plot tí wọ́n ṣe ní ọjọ́ sí náà nìyẹn, tí wọ́n sọ fún tán ní pé, ah, ẹ fún Buhari, ẹ fún ní another 4 years, á ṣe. Ṣe mọ̀ pé wèrè yẹn kò ṣe? Agenda tí wọ́n làwọn carry out títí títí tó fi ṣe 8 years, tó fi kúrò lórí àpèrè, tó fi dẹni ìgbàgbé lọ́jọ́ tòní. The same thing náà ni wọ́n ń ṣe pẹ̀lú Tinubu. The same thing náà ni Tinubu náà máa ṣe. Ó máa ṣe 8 years ẹ̀ ní adé kò ṣí ẹ̀ lọ náà ni, a kò ṣí ẹ̀ lọ ni. But nǹkan tẹ́mi máa kàn sọ fún ní Tinubu ni pé àwọn Fúlàní tó ń tì wọ́n lẹ́yìn yìí, tó sọ wọ́n di kíni, tó ń tì wọ́n lẹ́yìn yìí, wọ́n máa àwọn gangan ló máa ṣekú pa. Àwọn gangan ló máa ṣekú pa, because a lè máa wò báyìí kí gbogbo ilẹ̀ òtò òjìrè kó bàjẹ́. Gbogbo àwọn gómìnà tó wà ní gbogbo ilẹ̀ òtò òjìrè, kí ni àsìkò tó fún wọn láti parapọ̀ kí wọ́n attack àwọn terrorists àti kidnappers àti Fúlàní àbí herdsmen and co yìí, kí wọ́n put them into silence pátápátá. Agenda làwọn people in cook o. Táwa ọmọ òtò òjìrè, tá a bá jẹ́ kí wọ́n wọlé sí wa lára ẹ lórí the name of politics, lórí chicken change tó máa pín fún oníkálukú wọn, ẹ wọ́n á ní pé kí wọ́n vote, wọ́n á pín ìgbésí ayé wọn lójú wọn báyìí, wọ́n ń pinlé wọn lọ́wọ́ fún ẹ̀wà alábọ́dé kan àti gàrí tó ń pàkúta ẹ 2027
Ẹ káàbọ̀. Ẹ̀yin ajá Tinubu, ẹ káàbọ̀ o. Àti ń rí yín ní comment section, ẹ máa bọ̀ lókè o.
twenty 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 Pẹ̀lú 2027, 2027, ẹ làwọn wèrè kan lára wa ní ilẹ̀ òtòjìrè yẹn ni wọ́n tún stylishly fẹ́ tó tún fẹ́ máa play games pẹ̀lú mind, tó fẹ́ máa play mind game pẹ̀lú wa, pé ká tún fún Tinubu ní another 4 years, pé yóò ṣe. Kí ló ṣe Tinubu tí ò rí ṣe láti 2023 títí di wò yìí? Ẹ kí ló ṣe? Kiri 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 kiri, kí ló ń wò tí gbogbo ẹ̀ tó fi bàjẹ́ báyìí? Àwọn kan tí wàá ní pé ká tún fún ní another 4 years. Ebi ò mọ nǹkan tí ebi ò mọ ọ̀rọ̀ politics tó ṣe wá di rádaràdá báyìí o. Ẹ tó jẹ́ pé Everybody àpárẹ̀, everybody ń dù ẹ, àpárẹ̀ everybody ń dù. Wọn kò kan anybody pé ẹni wọn bá gbé, ẹni wọn bá dùnbù ẹ, kò kan anybody. Àwọn politicians yẹn, kò kàn wọ́n. N tó bá wọn ṣáà ni pé káwọn ṣáà ti rí máa rí jẹ, káwọn ṣáà ti lówó lówó lọ́wọ́. Ẹ wo nǹkan tí Nàìjíríà dá ń sìn, ẹ wo nǹkan tó dá ń sìn right now. Ṣé àtúgbọ́dọ̀ ṣé another 10 years tí gbogbo òṣì yìí bá ṣì ń continue, mo sorry, Nàìjíríà máa di ó máa di the one of the ó máa di the worst country that has ever existed on earth, tí ò ní tí ò ní ṣe é gbé, tí ò ní ṣe é gbé.
Ẹ ṣeun gan ni. Ẹ ṣeun, ẹ ṣeun gan ni ẹ bàbá ojú ajá ń ṣẹ̀jẹ̀. In fact, ẹ rí lè ẹ sọ̀rọ̀ tó wà sensational gan. Àwọn tó dẹ̀ ní ọpọlọ, tó ní ọpọlọ, tó jẹ́ ọmọ Yorùbá, wọ́n ti mọ ibi tí ẹ̀ ń lọ.
Ṣe gan sir.
Ó ti dé ojú ẹ̀ báyìí. A gbọ́dọ̀ káwọ́ gbéra ká máa dúró de àwọn ọmọ ẹran, àwọn ọmọ ẹran lásánlàsàn tán náà ó gbalẹ̀ bàbá bàbá ńlá wọn. A gbọ́dọ̀ dúró dè wọ́n ká máa wò pókè ìgbà tán bá tó ṣe tán, tán bá tó dé. Àtòkè báyìí ni ẹlẹ́kún jíjì tí ń mẹ́kún sun, igi gogoro mọ́ sì gún mi lójú, àtòkèrè báyìí la ti wò ó, àbí? So tí gbogbo ọmọ Yorùbá tó wà nílé ti ń gbọ́ pé kí gbogbo wa ká jáde, ká dira. Tẹ bá ti kẹ́fín àwọn people yìí, ẹ lé wọn pa, ẹ pa, ẹ tì wọ́n sábẹ́ ilẹ̀. Kò rí tá a bá ń dúró de pé ẹ ìgbà tán bá tó dé, ìgbà tán bá tó dé, wọ́n ti surround everywhere already. Òdodo ọ̀rọ̀ nìyẹn. Kò sí pé ẹnìkan ń jáyàn kan láyà ń bí. Àwọn ọba yín tó yẹ kán ṣe agbátẹrù fún yín, wọ́n ti gbowó. Wọ́n sì ní pé Gúnmi gan tún lọ Ìbàdàn, tó tún lọ kírun fún wọn ń gbé program òsì tán náà ṣe. Ẹ̀yin àgbààgbà dẹ̀ wà nílùú Ìbàdàn yẹn, ẹ̀ sọ̀rọ̀. So ó ti di time tá a wà yìí, ó jẹ́ kí gbóńkálukú wa ká máa fi ojú lalákàn fi ń sọ́rí. Ọ̀sẹ̀ àwọn people yìí, agenda tí wọ́n dúró sórí ẹ̀.
Dúró wọ́n dúró sórí ẹ̀ ni, wọ́n wà distracted rárá.
Tinubu sì ń ràn wọ́n lọ́wọ́ láti execute gbogbo agenda wọn. So Tinubu ń help wọn láti ṣe gbogbo agenda wọn dáadáa. Òun ló fi jẹ́ pé ẹ gbọ́ pé odidi defence minister, odidi army general Christopher Musa, ó sọ̀rọ̀, ó ní ẹja bá ti ráwọn agbésùmọ̀mí, ẹ pa wọ́n, eléyìí ló lè dá àdínkù bá wọn.
Bẹ́ẹ̀ni o.
Ọ̀sẹ̀ yẹn, that same month ni Tinubu retire rẹ̀. Tẹ lọ gbólúyọdé àbí Olúyèdè tẹ gbé síbẹ̀. The same man tán retire yẹn náà ló ní pé kí wọ́n fence Nàìjíríà, pé tá a bá ṣe fence káàkiri Nàìjíríà o, àdínkù máa dé bá àwọn people ìtàn wọlé láti Nìjẹ́. Kí ni Tinubu ṣe? Ó mú 70 billion, ó fi ń ṣe ọ̀nà lọ sí Cameroon. Kí ni ọ̀nà tó ń lọ Cameroon, kí ló fẹ́ ní ṣe pẹ̀lú ọrọ̀ ajé Nàìjíríà? Tó Gbogbo àwọn ìwà burúkú burúkú báyìí ló wà ní ọwọ́ bàbá yẹn tó dẹ̀ ń execute ẹ̀.
Bá mi bèrè lọ́wọ́ ẹ̀.
Kò tí ì pẹ́ kò jìnnà, Buhari lọ́dún 8 kò try bàbá yẹn, kò rán lẹ́wọ̀n. Ọdún 2 péré tí Tinubu lò, wọ́n ti sáré ṣàparùtù, wọ́n ti pe lọ́ọ̀yà, wọ́n ti rán ọmọ lẹ́wọ̀n, rán lẹ́wọ̀n ẹ̀wọ̀n gbére. Ẹ tún wá gbé kúrò ní South, ẹ gbé kúrò ní East, ẹ gbé lọ Sokoto. Gbogbo àparùtù yìí ni bàbá yìí ń ṣe, ló dẹ̀ ń ṣe lórúkọ Yorùbá. Inú mi wá dùn pé a ní àwọn àgbààgbà bíi bàbá ojúlájà fi ń ṣe ojú ajá ń ṣẹ̀jẹ̀ tán sọ̀rọ̀ tán yẹn, tẹ́ ẹ̀ ní sọ̀rọ̀ tán wípé àwa atako injustice, àwa dẹ̀ dúró lórí pé ilẹ̀ wa kò sẹ́ni tí ó gbà á. Àwọn ọmọ wa ò ní di ọmọ tí ń ṣe fine bara káàkiri, àwọn ọmọ wa ò ní di ọmọ tí ń ṣe ẹ ẹ tọrọ bára kiri, àwọn ọmọ wa ò ní di ọmọ IDP camp. Gbogbo kínní yìí ẹ̀hẹ̀ olóyè ká máa take note. Kò sẹ́ni tó pé rẹ̀ ní ọmọ Yorùbá. Ilẹ̀ wa ò ní dasálẹ̀ o, wọn ò ní gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ o, wọn ò ní pa àwọn ọmọ wa o.
Àṣẹ.
Àwọn alálẹ̀ ó gbè wá o. Bàbá ààrẹ Ifá, ẹ ọ̀ mú tù máìkì yẹn fún 1 5 minutes o.
Tó mo kúkú kí gbogbo wa pátápátá. Àkú iṣẹ́ àkínṣe, àkú iṣẹ́ ọmọkọ, àkú iṣẹ́ ìlú. Queen ó gbàtọ́ ìyá mi, màá rí yín pẹ́. Gbogbo wa pátápátá, ọjọ́ wa pẹ́ lórí ilẹ̀ wa, níṣẹ́ lásán. Mi ní ìdárúkọ gbogbo wa pátápátá torí mò ń drive. Èmi kàn fẹ́ máa gbọ́ bẹ́yìn ọ̀jọ̀gbọ́n ṣe ń sọ̀rọ̀, bí ẹ ṣe ń bu omi ọgbọ́n, ìmọ̀ àtòyé tẹ ní, tẹ fi ń ṣe àwárí àti àgbékalẹ̀ tó nítumọ̀, tó sì bá àkókò mu. Ó ń jẹ́ kí èmi náà fẹ́ máa kọ́gbọ́n lẹ́nu ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Ṣe rí, mi gba contract, mi gbowó, mi tọrọ fúrádè nùnù. Ṣe rí pé nǹkan tí ọmọ olódò dẹ́gbà, ṣe rí pé ó kọjá fúrádè nùnù báyìí? Ṣe rí pé ó kọjá contract, ó kọjá kó lọ tọrọ owó? Bẹ́ẹ̀ ṣe máa ń da lásà pé ọmọ yín jẹ dòdò kò jẹ sòdodo àbí nǹkan.
Ìṣẹ́jú 5 lẹ fún mi, mi ìfẹ́ kọ́rọ̀ mi ogun. Ìyẹn bẹ́ẹ̀. Ǹjẹ́ ìtàjẹ̀sílẹ̀, ǹjẹ́ ẹ̀mí ènìyàn, ǹjọ́ tiẹ̀ nítumọ̀ wọn báyìí nílẹ̀ káàrọ̀ òjíire? Ìyẹn bẹ́ẹ̀. Mo rí ìpolongo kan of recent pé àwọn èèyàn wọn kọ̀, wọ́n wá join force, àwọn máa wọ́n máa decree or wọ́n máa compulsory pé as from ages of 18 and above, pé wọ́n máa force wọn láti join force. Ẹ dẹ̀ bá mi béèrè lọ́wọ́ wọn pé kí ni report ikú tó pa Arótilé, àti pé kí ni ìdájọ́ tá a rí fún ikú ọmọbìnrin yẹn? Àbí òun ò kì í ṣe ọmọ èèyàn? Àbí ikú tó bá ń kojú gbà ẹni, ṣé kìí ṣe ẹ̀yìn tẹ́bí wa, ṣé kìí ṣe pé òwe lẹ ló ń pa fún ni? Now, tí Arótilé bá kú, tó kúkú sàárà tí ò dẹ̀ nítumọ̀, ta wá ló máa tọ́ ọmọ tán? Ta ni kó lọ kúkú ikú, kó lọ kúkú ìyà tí ò ní nítumọ̀ kankan? So oríṣiríṣi àwọn kan wọ̀nyí làwọn kan tó wà nílẹ̀ tí ó yẹ kó ní ìsọ̀rọ̀ sí, tó sì yẹ kó ní èsì látọ̀dọ̀ tiwọn náà. Ṣùgbọ́n nítorí pé ohun tí landlord gbà ó ti kọjá owó ilé, so kò ní lè dúró sinwó mọ́ ní tó bá dé parí oṣù. Ṣé wàá rí ìbéèrè tí Queen ti ń béèrè láti bí ọjọ́ 3 wá pé ta ló lè fix Nàìjíríà? Ta ló lè fix Nàìjíríà? War ló máa fix Nàìjíríà. War, ogun gidi, ogun tó ní agbára, ìtàjẹ̀sílẹ̀ tó gbóná. Gẹ́gẹ́ bí bàbá yẹn ṣe sọ̀rọ̀ tó ń sìn pé wọ́n ti yí wa po. Mo lọ lé ní February, mo padà ní April. Kò sí junction náà tẹ bí Ìbàdàn ṣe tóbi tó yẹn, kò sí junction náà tẹ dé, àwọn olórí burúkú ilẹ̀ máa bá ń bẹ̀. Nǹkan dẹ̀ máa fi defend ara wọn kò kọjá 10 to 15 meters síbi tí wọ́n wà yẹn. Àwa sọ̀rọ̀, àwa wí, àwí, ijó, party, fídíò lọmọ káàró jíire ń gbé káàkiri. Ọlọ́run kan ṣàánú fún wa ni. Ìdí ni mo fi sọ pé Ọlọ́run ṣàánú fún wa ni pé mo máa ń sábà sọ̀rọ̀ kan gbogbo gbà pé ṣé kò ní di ọ̀la àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn wa kí wọ́n máa náwó sórí ilẹ̀ yẹn gẹ́gẹ́ bí àwọn origin Egyptian ṣe ń ṣe lénìí? Mi ì wò bẹ́ẹ̀, mi ì sọ pé kó rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n òkèèrè ló lójú jìyìn tí máa mẹ́kún sun. Tí ò bá wá ní rí bẹ́ẹ̀, ó wà lọ́wọ́. Àbí bàbá tó sọ̀rọ̀, kí bàbá mi tó sọ̀rọ̀ yẹn pé kí gbogbo wa dìde, àwọn tó fẹ́ dìde, kí ló ń ṣẹlẹ̀? Àwọn tó ti dìde, kí ló ṣe wọ́n? Àwọn tó ń dìde lọ́wọ́, kí ni ìpèníjà tó wà ńlẹ̀? Iye àwọn tó wáyé kí wọ́n dìde, mélòó nínú wọn ló ṣetán láti dìde? Tá bá ń dúró de pé nǹkan kan máa wá láti Àbújá, Muslim Muslim ticket tó lọ sí Àbújá náà ló máa padà dé láti Àbújá. So ẹnìkan fẹnu bà kí lórúkọ ẹ̀, kí lórúkọ bọ̀bọ̀ tó wà lẹ́kọ̀ọ́ yìí, Gani.
Ṣé olóyè Gani Adams?
Gani, ẹnìkan fẹ́ náà ọ̀rọ̀ bá ọ̀rọ̀ Gani. Ṣe rí tẹ bá nìkan ṣe, ẹ gbàgbé ọ̀rọ̀ Gani. Ìyẹn àkọ́kọ́. Ìkejì, gẹ́gẹ́ bí Gani, lóòótọ́ ni èmi náà gbọ́ nígbà tí Gani sọ pé, ẹ ṣé bàbá mi, nígbà tí Gani sọ pé ẹ pé olódòdó sọ pé agbára òun ò ká, bágbára ẹ bá tiẹ̀ wá ká, ṣé n tó ti kọrùn bọ̀? Òun náà mọ̀ pé wọ́n ti sọ pé ikú ló máa pa òun tóun bá go beyond. So táwa ló máa gbọ́jọ́ kú ẹ̀ tí ò ní jà raburabu? But unfortunately, record tó yẹ kí bàbá yẹn make sílẹ̀, nǹkan kan ṣoṣo tó yẹ tó kù fún láyé tó yẹ kó ṣe, òun ló ń kùnà tí ò ní ṣe yẹn. Ẹ sọ̀rọ̀ 2027, ẹ tí ẹ ń bá ròjà, ẹ tí ì da ẹni balógun sẹnu kọ̀ọ̀kan kọ̀ọ̀kan sọdún 4 tẹ ẹ kọ́kọ́ sáìn gangan só ti tán ni. Kí ló lè mo ṣe post kan bíi 3, bíi 4, 6 months ago this year ni mo ṣe. Mo ń sọ ńgbà yẹn pé sẹ́ẹ̀rù pé bó ṣe lọ nígbà election tó kọjá ló máa lọ ni. But unfortunately, láti bí oṣù mélòó mi ṣe anything, mo ṣáà wà lẹ́yìn fún àwọn ìdí kan bí mi ṣe rí. Ẹ̀yin èèyàn mi tẹ̀ ń gbọ́ wa, ẹ jẹ́ kí olúkúlùkù wa. Mo sọ̀rọ̀ lórí péjì kan níjẹta, mo ní ìgbà tí Sunday sọ pé ká lọ máa so oògùn, wọ́n ní wèrè ni. Ta ni wèrè nínú wa nísìnyí àti Sunday? Wọ́n ní kò mọ ohun tó ń sọ. Ta lórí ẹ̀ ò pé nínú wa ń sìn àti Sunday? Wọ́n ní Sunday gbowó ẹ
Ìbọn tí ìbọn tó ń kálukú, ìbọn kálukú tí ń gbọ́jọ́ kú rẹ̀ náà nǹkan kan báyìí.
Àwọn tó kú sẹ́ ogun àtọ̀ yín sà, àwọn tó kú sẹ́ lè dá padà, sẹ́ lè dá padà mọ́. Kì bá jẹ́ pa tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀ nígbà náà, kò ní níyì bó ṣe níyì lẹ́nìí. Wọ́n jókòó lé gbogbo ohun tó ní sí Nàìjíríà. Ṣé kò jẹun mọ́? Sóun ló kú, sóun lọ́mọ ẹ̀ kú.
Sọ níyà ẹ̀ ń sáré káàkiri, sọ níyàwó ẹ̀ náà, sọ ìyàwó ẹ̀ náà pa. Tá a bá débi òótọ́ rẹ̀, jẹ́ ká jọ bára wa sọ. Ẹ ti ní ìṣẹ́jú 5 ní kí n lò, máa dákẹ́ o.
Ẹ ṣeun gan ni, ẹ ṣeun gan ni, bàbá rẹ.
Mo dúpẹ́ pé invite mi, mo pààkì láti sọ láti contribute ni.
Ẹ ṣe rí ṣe rí Ó really Ó really wà important ká máa gbé àwọn àgbààgbà báyìí gun òkè tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú tán dẹ̀ ó yé wọn yékéyéké, òye yé wọn.
Ẹ ṣé.
Ó ṣe àwọn àgbà tán ti ta ọjọ́ ọ̀la wọn, tán ti ta tàwọn ọmọ kọ́mọ tó jogún àwa ó jọgbọ̀n. So wọ́n pọ̀ káàkiri wọ́n pọ̀ káàkiri.
Bàbá, ẹ jẹ́ sáré chip nǹkan kan lórí nǹkan tó sọ. Mo yẹ fẹ́ sáré chip yẹn jọ, bàbá, ẹ ti rí.
Ẹ wọlé, ẹ wọlé.
Ẹ wo nǹkan tó sọ yẹn, òun ni remedy fún oníkálukú wa. Wọ́n tó bá wà Nàìjíríà tẹ̀ ń gbọ́ wa bá ṣe pọ̀pọ̀ ra nù yín báyìí, lọ́ máa ṣe oògùn ayẹta, lọ́wọ́ ra bulletproof vest fara ẹ̀. Otherwise oníkálukú máa kú bí ayan. Wọ́n tó bá wà lóyìnbó, tó bá ń lọlé, ra bulletproof vest fúnra ẹ̀. Tó bá lọ́mọdé tó níyàwó báyìí, má kó ogun ọlọ́dọ̀ àwọn ṣe dirty December, kí dirty December kó má bàa dirty ẹ̀. We are already on totally at the edge of time bomb. Èmi dẹ̀ ń gbàdúrà kó circulate so alẹ́ ètè jàjà kìíní lójú ayé mi kó lè tán síbẹ̀. No war, no anywhere for us to save ourselves because we have been sleeping for long. Àwọn tó ń darí wa lọ́sùn adébítà wa, àwọn tó dẹ̀ ń kó sẹ́yìn ọmọ ọjọ́ àti mo máa ń sọ àti ìṣetán, a máa sọ̀rọ̀ jù because kò sí action. Ìjọ tá bá ti sun ilé ọba, tá sun ilé ìjòyè, ọmọ àmọ́ para ń tara àlù. Ìjọ tá bá ti lọ sun ilé ọba, tá sun ilé àwọn tó ń darí wa, ọmọ àmọ́ para ń tara àlù. Ṣùgbọ́n àìṣe yẹn, ìyá yóò tí tó kò ṣẹ́tírí. Ẹ̀bẹ̀ tèmi f'Olódùmarè ni pé kí Fúlàní kó fara wọn lẹ́kọ̀ọ́, so àwọn tó wà lẹ́kọ̀ọ́ ojú wọn á lè là tó dáa pé ìgbèríko tó ti ń ṣẹlẹ̀ kò tí ì jẹ́ káwọn ará lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí iná sọ lẹ́kọ̀ọ́.
Kò sí rọ́ńbẹ́.
Ẹ jẹ́ kí iná kó sọ lẹ́kọ̀ọ́.
Kò sí rọ́ńbẹ́.
2027, 2027 ten dúró de yẹn, ẹ máa rí pé ẹ̀ ní bá 28 gan tẹ́ tó máa pé 27. Mi ò ní sọ ju ẹ lẹ ṣe.
Ẹ ṣeun gan ni, bàbá TJ. Mr. Abbas, àbí sí Abbas náà ni ẹ ọ̀ mútu.
Yeah, ẹ̀yin bàbá mi, a kú àtàrọ̀, ẹ ṣe ìjọta àwọn ẹ̀wọ̀n gbọ́ àtọ́ sífò swa African Giant. Mo kí yín bàbá mi, ẹ pẹ́ fún wa sàn. Àgbà ò ní tán lórílẹ̀ o. Ààrẹ Ifáfẹ́, bàbá, ẹ pẹ́ o, ẹ gbogbo àtọ́sà o. Ẹ wò, ọ̀rọ̀ yín ni mo kàn tó fẹ́ kí lẹ́yìn. Ṣẹ́rí Tinubu ó disappoint gbogbo àwọn ọdún. Actually, èmi mọ̀ fún àwọn èèyàn tó súnmọ́ mi tẹ́lẹ̀ náà pé Tinubu cannot deliver. Okay, because recently nsìn mo wo interview bàbá Kọ́lá Olótù bóyá bíi 3-4 days ago, wọ́n interview Chief Sunday Igboho. Bàbá yẹn ní pé àwọn tó wáyé pé àwọn pé kí wọ́n free àwọn ni, tó wáyé pé wọ́n blacklist orúkọ àwọn, pé àwọn ò ní dúró de order anybody táwọn fi máa move lọ sí Kwara State. Tí Chief Gani Adams ń sọ pé àwọn ń dúró de kí ìjọba kan kan ẹ̀ṣẹ̀ ra irinṣẹ́ fáwọn kan káwọn tó lè lọ síbẹ̀. So Chief Sunday Igboho sọ pé tó bá yẹ pé wọ́n kàn remove orúkọ àwọn kúrò ní blacklist, àwọn máa lọ invade the Kwara State, pé by the grace of God, pé àwọn wọ́n ní the same salute táwọn lẹ́kọ̀ọ́ ní gangan ni wọ́n ló ń operate ní Kwara ẹ̀. Òun ló kọ́ lọ tẹ̀dó síbẹ̀ kó tó wá kó gbogbo àwọn èèyàn ẹ̀ wá síbẹ̀, pé so as soon as tó bá tẹ̀ ti gbọ́ pé wọ́n ti release òun lásán gan, òun kàn máa sá kúrò ńbẹ̀. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Kọ́lọ́run kó ṣàánú wa ní country wa yìí. And ọ̀rọ̀ Tinubu, kọ́lọ́run ṣàánú wa ni o. He has nothing to offer Nigeria. Ó kàn tó wá fi ìdọ̀tí kó bá wa àwa Yorùbá ni. So ẹ̀yin àgbàlagbà ti sọ̀rọ̀, àfi kọ́lọ́run ṣàánú wa o, kọ́lọ́run ṣàánú wa nǹkan tá kó sí o. Chief Sunday tẹ̀ ti sọ síwájú gẹ́gẹ́ bí bàbá wa tàbàbà bí, ẹ má bínú, tíjẹ bàbá, ẹ má bínú sáfihàn orúkọ yín bákan. So kí everybody lọ máa ṣoògùn ni o, especially àwọn tó wà ní Nàìjíríà, kí wọ́n tó bá wá kọ́ wá babaláwo tó bá confirm, kí wọ́n ṣe ayẹta, kí wọ́n ṣe àfẹ́rí gbogbo ẹ̀. So anytime we are sitting on a time bomb at the moment in Nigeria. So everybody kó fortify ara ilé ẹ̀, kó fortify ara ẹ̀, kó fortify family ẹ̀, kí wọ́n dẹ̀ restrict movement ẹ̀, kó ṣọ́ ibi tó máa rìn sí, because this December gan, kò tí ì sẹ́ni tó máa mọ nǹkan tó máa ṣẹlẹ̀, kò tí ì sẹ́ni tó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ o. The problem is looming. So kọ́lọ́n kó fi ṣọ́ ẹ̀ṣọ́ wa ni o. Àwọn okay báyìí nípa táwọn tẹ̀lé economically gan, Tinubu is not doing anything at all to improve the economy of Nigeria. Gẹ́gẹ́ bí wàá ṣe sọ lẹ́ẹ̀kan, ó fi ọ̀nà tó ń lọ sí Cameroon pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀ tó yẹ kó ṣe, okay, refinery, agriculture, everything, kò promote anything. Báwo lẹ economy ṣe fẹ́ grow? Ẹ ìgbà tó bá contribute sí gbogbo nǹkan tó yẹ kí economy wa grow, báwo lè fẹ́ grow? Ká tẹ̀ fọ̀rọ̀ pé bóyá these insecurities, insurgents, ká tẹ̀ fi gbogbo ẹ̀ lẹ̀, economy gan kan is not contributing anything to the economy. Ẹ so but àwọn ó kàn wá ń dùn mí pé àwọn èèyàn wa náà ni àwọn èèyàn wa tó yẹ kán voice out, kí òun gan at least bí wọ́n lè lend ẹ̀ ní voice tẹ́ pé òun gan á gbọ́, á lè mọ ibi tó kù sí. Gbogbo wọn náà lọ ń sọ̀rọ̀ ẹ̀ lọ́tún hail ẹ̀ tó ń clamor fún 2027. Nígbà táyì tí ìta ti wá midway first regime, táyì tí mọ ibi tá fẹ́ bàjá, táwọn èèyàn ti ń clamor fún 2027. At least tí wọ́n gbogbo wa abájọ pa òun pọ̀ táyé bàbá yìí mọ̀ pé he is not doing well at all. Probably bóyá ó tiẹ̀ lè, in fact, àṣàrí láyé ìgbà yẹn tẹ́ pé àwọn bàbá yẹn, àwọn ọba tó bá rí pé nǹkan ìlú ń dàrú gan, ọba mi máa ó máa tẹ́rí gbaṣọ, ó máa save face ara ẹ̀ tó bá rí pé òun ò lè handle situation. So irú nǹkan báyìí tó yẹ kó tó bá lè bow down gan, Kó bow out kúrò ní ọ́fíìsì yẹn. Ẹni tó bá dé, anybody tó bá dẹ̀ nǹkan gbé síbẹ̀, kó máa fi save face ara ẹ̀ àti àwọn family ẹ̀. Ó kàn ń ba Yorùbá lójú jẹ́ ni. Mi ò tiẹ̀ mọ̀ nǹkan tá a máa ṣe. Tó bá yẹ pé wọ́n lè tó bá yẹ pé gbogbo wa lè protest gan pé kí wọ́n yọ orúkọ Chief Sunday Igboho. Honestly, tó bá yẹ pé bóyá gbogbo àwọn ọmọ Yorùbá, tó bá yẹ pé ẹnu wa kò, tá bá lè protest pé kí wọ́n yọ orúkọ Sunday Igboho kúrò ní blacklist, at least ká tiẹ̀ ṣe ìkan yẹn fún máa yẹn láti fi confirm pé he is truly our hero. Ẹ̀ tó bá yẹ pé a lè protest, honestly, tó bá yẹ pé àwọn ọmọ Yorùbá, Yorùbá youth, tá bá lè protest, just like báwọn yẹn ṣe jáde fún EndSARS nígbà yẹn, ká jáde ká protest ní federal government, because ó ti wà apparent pé kò kí ń ṣe Tinubu gan, Tinubu gan ò lágbára lórí Sunday Igboho láti release Sunday Igboho. Just like bàbá yìí sọ, nǹkan tó ń ṣe fún Nnamdi Kanu, Buhari lo 8 years, kò rẹ́jọ́ dá. Àwa ló wá ṣẹ̀ṣẹ̀ gbé, àwa dájọ́ ẹ̀wọ̀n gbére fún ọmọ ọlọ́mọ. Then the next thing is to move him to the north. So definitely Fúlàní ló wọn operate. Wọ́n kàn fi bàbá yìí ṣe, wọ́n kàn fi ṣe frontier ni. Tó bá yẹ pé ọmọ Yorùbá lè compensate Sunday Igboho, tó bá protest kí wọ́n yọ orúkọ ẹ̀ kúrò ní blacklist, because the man has really done a lot for Yorùbá land than kan wá. Ẹ ti ẹ̀ wò kan tó ń ra ṣe fún wọn gàngán gbà ẹ̀. Ẹ bọ́ ṣe ń bastardize gàngán tí màá yẹn dẹ̀ lọ síbẹ̀ láṣẹ pé èèyàn kan sanwó fún, tó dẹ̀ lọ bẹ̀, tó dẹ̀ lọ salvage situation yẹn gbà ẹ̀. So ó yẹ kí ó gba ọmọ Yorùbá tó bá yẹ pa lè dìde. The only thing tí mo rò pé ọmọ Yorùbá gan lè ṣe fún màá yẹn nìyẹn, tó bá lè protest. Mo believe pé probably yẹn tún lè work, kán tiẹ̀ yọ orúkọ ẹ̀ kúrò ní blacklist.
Ẹ ṣeun. Ẹ ṣeun gan ni. Bàbá, ẹ ṣeun gan ni.
Because Chief Sunday Igboho, nínú interview yẹn tí mo wò pẹ̀lú
Ẹ rí Òótọ́ ọ̀rọ̀ gbáà ní gbogbo nǹkan tẹ́ ẹ sọ.
Sá.
But mo lóòótọ́ ọ̀rọ̀ gbáà ní gbogbo nǹkan tẹ́ ẹ sọ, so àwọn èèyàn tó ní òye náà wọ́n ti ń tẹ̀lé gbogbo nǹkan tí a sọ yẹn.
So nínú interview yẹn tí mo wò pẹ̀lú Bàbá Kọ́lá Olóòtú, wọ́n ní táwọn bá tó bá fi lè yọ orúkọ àwọn kúrò ní blacklist, wọ́n ní pé he's going there alone gan, àwọn ti defeat gbogbo tàwọn terrorists yẹn already, pé he's going, táwọn yẹn bá tẹ̀ gbọ́ pé àwọn ń bọ̀ lásán, wọ́n ti defeat wọn already. Because of him now landing there, pé kọ́ ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní.
Ṣe rí ohun tó jẹ́ òótọ́ ọ̀rọ̀, àwọn tó lọ́gbọ́n wọ́n ti di gbogbo òye mú nínú nǹkan tẹ́ ẹ sọ.
Wà lọ.
And then ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tó dá mọ́ pé ṣebí Sowore jáde, ó protest fún Nnamdi Kanu, kí náà ṣe fún upon that? So gbogbo pé ká jáde protest yẹn, protest is old fashioned for Nigeria. Ibi tá a dé dúró yìí, total revolution la need ní Nigeria. So gbogbo kómìdè kómí nǹkan tí TJ bàbá sọ yẹn, táwọn yẹn bá bẹ̀rẹ̀ sí gbérù gbèsè bẹ́ẹ̀ yẹn, àá rí i pé ìyàtọ̀ tó nítumọ̀ á dé bálẹ̀ Yorùbá. Kò dìgbà tán bá tó yá wá bá wa.
Èmi kàn envisage pé protest náà ni the least láti ẹ̀ lè ṣe.
Bàbá, àwọn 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 tó máa wá Ìgbòho nígbà tá a ti sọ Ìgbòho, bàbá Sunday, àmì ta ni pé kí Sunday Ìgbòho nìkan kó wá dá máa fèsì àwọn Fúlàní àti ìṣetán nìyẹn.
Nǹkan tó kéré jù tá lè ṣe.
Ta ló gbé embargo? Ta ló gbé wanted lórí Ìgbòho? Ṣebí the same Tinubu yẹn náà ni. Ta ló rántí Nnamdi Kanu lẹ́wọ̀n? The same Tinubu yẹn ni now. So gbogbo ohun tó ń fi mo ṣe sọ pé Àfọ̀njá ilẹ̀ Yorùbá òní máàlù yẹn, ó dẹ̀ máa carry out gbogbo nǹkan tó fẹ́ ṣe. Àwọn ọmọ ẹran tán wà ní comment section yìí, ẹ máa wọlé bọ̀, ẹ wá gba mic kẹ́yìn náà sọ̀rọ̀. Ẹ má dúró sí comment section kẹ́kàn mọ́ type, kẹ́ mọ́ ọwọ́ tẹ́ fi gbé ọmọ sí, kẹ́ fi mọ́ kọ rádaràda sí comment section. Ẹ gun òkè, ẹ gun òkè, kẹ́ wá sọ̀rọ̀, ẹ gba mic, ẹ sọ nǹkan tí bàbá yín ṣe tó ṣe fún àwọn ọmọ Yorùbá. Ṣé tí Ìgbòho tó ní pé torí pé Ìgbòho ń lọ ń pa àwọn Fúlàní yìí, ó ń lé wọn kúrò lórí ilẹ̀ wa, kán gbé tìmọ́lé, kán gbé sí wanted, ṣé n tó ṣe fọ́mọ Yorùbá nìyẹn? Àbí tí bó ṣe ba ọrọ̀ ajé Nàìjíríà tó ba ti tó tọmọ Yorùbá jẹ́, tó di pé àwọn ọmọ yín ń ṣaṣẹ́wó káàkiri? Ṣe rí ẹni tó bá dẹ̀ wọ́n ní pé oníyà olú máa jẹ ìtójú. Ẹ̀yin lè ti lọ ìlú òyìnbó, kẹ́ ẹ mọ̀ pé gbogbo mọ̀lẹ́bí yín ti kú, ẹ ní nǹkan kan Nàìjíríà yẹn mọ́. Nǹkan tẹ̀lé wa máa ṣe náà ni kẹ́ máa sọ̀rọ̀ pàṣàpàṣà, kẹ́ máa fi àwọn tán wà nù Nàìjíríà yẹn ṣe yẹ̀yẹ́. Gbogbo yín, bó sì lè wù kẹ́ ẹ pẹ́ láyé, gbogbo ọjọ́ ayé yín àwọn máa gbé pòsì yín ní pèrè báyìí ni ẹ máa fa ìsàn lo ayé ni, ẹ ní nígbàdùn ẹyọ kan, àyàfi tọ́kàn àwọn yẹn bá balẹ̀ ní Nàìjíríà ló
Ẹ̀yin ọmọlẹ́yìn Tinubu yìí gan pàápàá gan, ṣebí ṣebí ìyá kan ló bí yín?
Olórí Àwọn iṣẹ́ àwọn ọmọ ẹrú ni wọ́n, ọmọ ẹrú ni wọ́n.
Àpòrònú yín ló jò ní àbẹ̀wò, torí kò tiẹ̀ yé mi.
Ìyá kankan ló bí wọn, ẹrú ló bí wọn.
Ìyá kan ló bí yín o.
Tẹ̀rí tá a bá ka ẹrú, irú ẹrú abàjẹ́ alọ́mọ aládé, a ní ẹrú, a sì ní wọ̀fà. Ìran ẹrú yóò mọ bí ẹrú lọ ni, kò lè ever bí ọmọ aládé láéláé. So ìran ẹrú, ṣe rí pé ìran ẹrú, ọmọ ẹrú ni ìyàwó Abrahamu tó gbé ẹrú sílé, tó ní ẹ kọ́ fún kọ́ bá lò bóyá yóò bímọ. Ọmọ tó bí kọ́ ló di wèrè, tó di wèrè sí lọ́rùn tó tán tán náà ń ṣe jihad kiri yẹn. Sọmọ yẹn ti wá tó jẹ́ wọ́n ti jílẹ̀ ilé ayé rójú. So ọmọ ẹrú ò mọ ṣiṣẹ́ ẹrú lọ títí tí kò fi pa ni. So àgbákò lẹ́mọ̀ gbàdúrà fún wọn báyẹn pé kágbà kò tètè dá, kó lè tètè bọ́ sínú wọn nínú ayé wọn, kí Fúlàní tètè pa wọ́n.
Kán báyàwó wọn sùn, kán tó gé orí wọn lójú wọn náà ní kán ti máa ṣe gbogbo ẹ̀ kán tó kú. Ẹ máa gbé ìpèlè ayé wọn pé kí gbogbo ohun tó bá jáde lára ara wọn pátá kó jẹ́ ìṣòro fún wọn. Gbogbo nǹkan tó bá dáwọ́lé, gbogbo nǹkan tó bá mí àti tí ò mínú ayé wọn, kó máa dojú ìkà kọ wọ́n. Èpè lẹ́lẹ̀ fi ṣàánú fún wọn.
Wọ́n Kí wọ́n
Because at the end of the day, ẹ rí wípé Taxpayer money, owó tó belong sí aráàlú, òun náà náà fún wọn.
kí wọ́n ṣánkú.
Owó tí Tinubu yẹn ti ná lórí damage control lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, á ti tó kọ́ hospital káàkiri gbogbo local government ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni O, bẹ́ẹ̀ ni o.
But ó ń kó fáwọn kan kán fi máa lọ máa ṣe damage control káàkiri.
Wọ́n wá dá wọ́n wá dá wọ́n máa dá wọn sí gbogbo social media handles káàkiri pé kọ́ lọ́ máa kọ́ lọ́ máa jíjó wèrè, kọ́ lọ́ máa ṣẹ̀sìn.
Irú eléyìí tó ní pé irú eléyìí tó ní pé òun Èkó Èkó dé yẹn, ẹ lọ wo ẹ lọ ẹ lọ wo profile ẹ, ẹ lọ wo profile yìí tó pè rẹ̀ ní tó pè rẹ̀ lẹ́kọ̀ọ́ yẹn.
Ẹ́ ẹ̀yin ajá Tinubu, ẹ̀yin ajá Tinubu, ẹ̀ ní ọpọlọ kankan.
Ẹ́ so ẹ continue, Ẹ continue. Ọmọ ẹrú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ò lè jẹ́ èèyàn láyé.
Àwọn ọmọ ayé ń wí, àwọn ọmọ ayé ń wíjọ́, ẹ̀yin sọ Ẹ̀yin sọ nonsense.
Bàbá yín bàbá yín ṣẹrú ni tán fi kú. Ẹ́ ẹrú báyìí ni bàbá wọn ṣe tí bàbá wọn fi kú.
Ah.
Bàbá wọn ò tó, wọn ò tó 50 years tí bàbá wọn fi kú lórí ẹrú. So táwọn ọmọ náà bá gbówó ẹrú tó ń ṣe, ẹ gbọ́dọ̀ bá wọn wí, ẹ má dá wọn lẹ́kùn. Nǹkan tán wáyé wá ṣe ń tá dání wáyé fún wọn nìkan tán ti gbé ní àgbélébù yẹn, wọn á sì ṣe táwọn ò fi kú ni. So ẹ fọ̀rọ̀ lẹ̀ fàgbépo, ẹ fi gbẹ́lẹ̀ fàgbépo, ẹ má tiẹ̀ wulẹ̀. Tó bá ní tó gbangba sùn lọ́yẹ́ nù yín, kó gun òkè. Ẹ má sórí ibú comment section mọ́. Ọwọ́ tẹ́ fi máa wo àìsàn, tẹ́ fi máa ra oògùn kiri, owó tẹ́ fi wo àìsàn tó ti gbé fún yín yẹn, àtọwọ́ tẹ́ fi máa wo àìsàn, ọwọ́ tẹ́ fi máa gbé ọmọ sí, ẹ má máa fi type mbẹ́ yẹn mọ́. Ẹ gòkè, kẹ́ wá fi ẹnu yín gba ọ̀rọ̀, kẹ́ fi sọ̀rọ̀ sáráyé káwọn èèyàn gbọ́. Ebi nǹkan tí bàbá yín ṣe ti wá di, ó ti wá di audio. Nǹkan tí bàbá yín ṣe wá sọ fún wa lókè, àbí tí kò ṣiṣẹ́ ni? Gbogbo tó bá ṣe níṣẹ́, ẹ gòkè kẹ́ wá sọ, kẹ́ tó rámáyé. Ẹ gòkè kẹ́ wá sọ fún gbogbo wa.
Èkó dé Èkó dé, ó mọ nǹkan tó lè ṣe fún wa.
Ẹ́
Ó mọ nǹkan tó lè ṣe fún wa. Ṣé o lè bá wa lọ sí Sambisa Forest?
ẹ ní dúró sísàlẹ̀. Ah,
Bá wa lọ sí Sambisa Forest, kó lọ pa gbogbo àwọn boko boko. Ẹ tó bá lè ṣe yẹn fún wa, tó bá lè ṣe yẹn fún wa.
ẹ̀yin ránṣẹ́ sẹ́yìn ránṣẹ́ Ẹ má fún wọn láyè, ẹ má fún wọn láyè.
Ẹ ìyẹn ni ò bá dá, ìyẹn ni ò bá pè ẹ.
People, if you are in the comment section or you are in the FYP and you want to join this live, come, just send request and come automatically. Ni tẹ́ bá ti send the report, request, ó máa gbé yín sókè. Ìwọ tó bá mọ̀ pé o lọ́rọ̀ tó fẹ́ sọ, come up. Ìkànnì táwa yìí, ìkànnì tó gbonílé tó gbàlejò ni. Ó gba Ibo, ó gba Tápà, ó gba Gúnú, gbogbo ẹni tó bá wù kó máa bọ̀. A sì gba Fúlàní láàyè ń bí. Ó sì sọ̀rọ̀ ń bí lánàá, ó sọ̀rọ̀ ń bí lánàá dáadáa.
Bàbá mi African Giant, ṣé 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 ti ṣé ṣé ti rí pé àwọn olóṣèlú yìí, olórí burúkú ni wọ́n. Ẹ wọ́n wá da gbogbo àwọn ajá wọn síta pé kọ́ lọ gbogbo platforms káàkiri, kọ́ lọ máa promote àwọn, kọ́ lọ máa promote Tinubu.
Ah, iṣẹ́ ẹ mọ̀ pé kò sí Ẹ mọ̀ pé kò síṣẹ́ nínú ìlú, so ó easy fún ìjọba.
Nǹkan táwọn wáyé wá ṣe nìyẹn. Nǹkan tó wáyé wá ṣiṣẹ́, nǹkan táwọn wáyé wá ṣe nìyẹn, bẹ́ẹ̀ ni. Ẹ gbogbo gbogbo crumbs tó bá jábọ́ látòrí tábìlì, ẹ òun wọn máa pín fún wọn.
Àwọn kan wà nù wọn, àwọn kan wà nù wọn tó ti wà in their 60s. Àwọn kan wà in their 50s, àwọn kan ti ń lọ 70 nínú wọn.
A ní kọ́ lọ jí wèrè ṣe. Ẹhẹ́n.
Ẹ́ tán tán fún ní visa, tán ti tán ti wọ retirement, wọ́n fún wọn visa, wọ́n á dé ìlú òyìnbó, wọ́n ṣe damage control.
Wọn ò ní ọpọlọ, wọn ò lórí rò. Kò sọpọlọ, wọn ò lórí rò.
So ẹ fi wọ́n lẹ̀.
Ẹ ètò ètò ọpọlọ tó ọpọlọ tó yẹ kó fi máa rorí, wọn fi ń tẹ̀lẹ̀.
Ní tó bá láyà nù wọn, Ní tó bá láyà tó gbangba sùn lọ́yẹ́, kó gòkè kó wá bá wa sọ ń bí báyìí.
Ẹ
Ọ̀rọ̀ tí ò lé ní àbí.
ẹ You promote him till you páyà bí ẹ Èkó dé ẹ kò sẹ́ni tó ní kó má promote ẹ.
So wọ́n lè wọ́n lè sọ̀rọ̀, àyà wọn já, ẹ̀rù ń bà wọ́n náà ṣe dúró síbẹ̀. Ní tó bá bí dánú yín, kó kó gòkè.
Ọmọ pé ọmọ pé Tinubu ló bí ẹ, òun deny bàbá tó bí ẹ sáyé gangan gangan gangan, ó wá ń claim Tinubu.
Àní ní tó bá bí dánú wọn, kó gòkè, kó gòkè.
Olùpáyẹ ti ta pa ò bí gúgúrú olóyin.
Bàbá fèsì, ẹ ọ̀ mute mic yín, ẹ bá wa dá sétò ẹ̀mí gbòǹgbò yín, ẹ dákun.
Ẹ kálẹ́ o.
Ẹ̀ka lẹ́sà, bá a dá sétò sà.
Ẹ kálẹ́ o. Mi ò ń ṣe Yorùbá o, Ìgbò ni mí, àmọ́ ilẹ̀ Yorùbá ni wọ́n bí mi sí. Mo dẹ̀ gbọ́ gbogbo nǹkan tẹ̀ ń sọ. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín pé ní gbogbo nǹkan tẹ́ ti ń sọ bíbá yìí, gbogbo ẹ̀ ni mò ń gbọ́. And mo lè sọ fún yín ní pé I'm so proud of what you people are doing. Ẹ̀yin àgbààgbà, I'm so proud of what you people are doing because mi ò expect ẹ̀ rárá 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 rárá. Last weekend, I think it was on Friday, ni mo kàn wà lórí TikTok yìí ni mo kàn rí notification about this program. Mo dẹ̀ rí image picture Nnamdi Kanu tí wọ́n tẹ post sórí bẹ̀rẹ̀. Mo rò bí one of those live stream tí wọ́n ti máa ń sọ̀rọ̀ nípa àwọn Igbo láì dání. Àmọ́ ọkọ̀ kan sọ fún mi ní pé kí n tẹ̀bà sí bíbá yìí, kí n gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ. Ìgbà tí mo dẹ̀ rí pé gbogbo nǹkan tí mo ń gbọ́ bíbẹ̀, àwọn nǹkan tó yà mí lẹ́nu ni tí mi ò believe pé mo lè ever gbọ́, tó dẹ̀ mo rí mi wú, tó jẹ́ kí n wà very happy to the extent that I had to tell some of my friends tó wọ́n wà ní agbègbè ibi tí mo wà ń bí báyìí pé kán join live yìí because Ní live yìí ni wọ́n máa ti rí, wọ́n máa ti gbọ́ gbogbo nǹkan tí wọ́n nídìí láti gbọ́ nípa Nàìjíríà, nípa sì ní àwọn Yorùbá tó nífẹ̀ẹ́ Nàìjíríà. A sì ní àwọn Yorùbá tí wọ́n ń jẹ́ àwọn tí àwọn Yorùbá òdodo, àwọn Yorùbá tó nífẹ̀ẹ́ ìlú abínibí wa tó jẹ́ Nàìjíríà, because Ìbàdàn tó ń bí èmi sí, èmi ti mo ti rí oríṣiríṣi nǹkan nílẹ̀ Ìbàdàn. Mo dẹ̀ ti mọ̀ pé ha, ká tó rí irú nǹkan bẹ́ẹ̀, ó máa pẹ́. Àmọ́ eléyìí tí mo rí, ó ṣe mí ní kàyéfì, ó dẹ̀ yà mí lẹ́nu. Ẹ ṣé gan o. Ọlọ́run á túbọ̀ máa dúró tì yín. Ọlọ́run á túbọ̀ máa gbé orí yín ga.
Ẹ ṣeun gan ni.
Àṣẹ. Àṣẹ.
Nǹkan tẹ́ bá dẹ̀ dáwọ́lé, Ọlọ́run á máa ṣe é ní rere ni, ó máa máa já sí rere ni.
Ẹ ṣeun gan ni.
Àṣẹ o.
Ẹ ṣeun gan ni, àṣẹ.
Ẹ ṣé gan ni. Pé kí n kí yín.
Ẹ bàbá fèsì, ẹ ṣeun gan ni. Ẹ rí ìkànnì tẹ́ wà yìí, ìkànnì tẹ́ wà yìí, ìkànnì tó gbonílé tó gbàlejò ni.
Yes sir.
A dẹ̀ wà ní òdì òótọ́, ìdí òótọ́ báyìí ni àwa máa ń dúró sí.
Mo rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Orí ìkànnì tẹ́ wà yìí láti máa ń gba àwọn èèyàn pé ó yá, sọ títẹnu ẹ, ká wá wádìí ọ̀rọ̀ lẹ́nu rẹ̀. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú, òun làwa ń tẹ̀lé, tó dẹ̀ pé a máa ń fọ́ lórí ìkànnì.
Bẹ́ẹ̀ ni.
So gbogbo àwọn ọ̀rẹ́ yín tẹ̀ ń pè yẹn, ẹ máa pè wọ́n wá kán máa join, so that àwọn kan wà tán ní ìkànnì káàkiri tó yẹ pé wọ́n ń gba owó lọ́wọ́ àwọn alápàrútù, lọ́wọ́ àwọn ìjọba olórí burúkú yìí.
Tòótọ́ lẹ sọ.
Wọ́n wá ń gba owó, wọ́n ń ṣe ìkànnì lóríṣiríṣi láti máa sọ àwọn nǹkan rádaràdan. But níjọ́ tèmi ti ń join live yìí, èmi ò rí tẹ́nìkan fún Queen ní lion rí o, àbí kẹ́nìkan fún Queen ní rose o.
Ẹ parọ́.
But òótọ́ ọ̀rọ̀ tán ń ṣe, wọ́n á wá bíbá yìí everyday náà ń kó gbogbo wa ìjọ ṣe rí wọn àpọ̀ tó wa, but the propaganda used to fly fast. So if we as a people, we don't take it on our head pé a fẹ́ máa ṣerú kan ní báyìí, ká máa lend the voice wa, èmi mo ṣe wà yìí náà, mo ń lọ bí iṣẹ́. So I will spend some hours here to make sure that I lend my voice. Tá a bá ṣe bẹ́ẹ̀, àwọn tá ń ṣe gbogbo aparútù yẹn, wọ́n máa gba ojú wa, wọ́n á gba àyè wa, wọ́n á dẹ̀ máa spread the propaganda and hate which they are paid for. So divide and rule, divide and conquer, gbogbo àwọn idea yẹn kò jìnnà sí wa. Wọ́n ń tà á sí gbòòrò gidi fún àwọn èèyàn wa. So ìdí nìyẹn táwa fi wá ṣe pé kí ni, tá a bá ti rí àyè, à ń wá sórí ìkànnì láti máa jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Ìgbò kan mọ nǹkan tó ń lọ. Àgbé Fúlàní gòkè, Fúlàní náà sọ tẹnu ẹ̀ láàrin àná àbíjẹta ń bẹ̀ yẹn. So gbogbo ẹ̀, òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ pátápátá tẹ bá fẹ́ gbọ́, tẹ́ ẹ̀ ní gbọ́ nínú news àbẹ́ ń gbọ́ nínú media stream Nàìjíríà,
Rárá o, rárá o.
Orí ìkànnì lẹ ti máa máa gbọ́. So ẹ ṣeun gan ni. Ẹ make sure pé ẹ bookmark ẹ, tó bá ti ń come live, kó máa fún yín ní notification. So tẹ bá dẹ̀ ti ń join bẹ́ẹ̀ yẹn, anything tó bá jọ mọ́ nǹkan tí ẹ lè fi ràn wọ́n lọ́wọ́ náà ni pé ẹ appreciate host wa, kẹ́ ẹ dẹ̀ make sure pé ń like ẹ show yẹn so that a lè máa pọ̀ sí. Ẹ lè imagine tó bá yẹ pé èèyàn bíi 1 million ló ń ṣerú nǹkan báyìí, ló ń ṣerú live báyìí Nàìjíríà, ṣé ìjọba yẹn máa rí ìdíjókòó? Wọn ò ní rí ìdíjókòó. Wọ́n máa sáré kiri ní, wọ́n máa sáré kiri ní pé wàhálà ti dé, àwọn ọmọ yìí ti jí, àṣírí ti tú.
Wọn ò ní rí ìdíjókòó rárá. Wọn ò ní rí ìdíjókòó.
So we will continue to do and do our own role into the society. That's one cent we can give back to the society. Nǹkan tá à ń ṣe, orientation, ká máa ta àwọn èèyàn jí, sensitization, ká máa jí wọn kò sí. Gbogbo àwọn ọmọ Nàìjíríà náà ti fi sínú ìgbèkùn economy gbàtẹ́ bá wọn tẹ́jẹ̀ tẹ́ mu.
Ìgbèkùn ni o.
So ẹ lè ronú, ẹ lè gbọ́ news, ẹ tí ẹ lówó data tẹ́ fi wá sí orí live báyìí. So àwọn tó dẹ̀ ní data tó ń wá sí online, wọ́n mọ nǹkan tó ń ṣe ń bẹ̀, ntí ń gbọ̀ndí ń gbọ̀ndí, ntí ń gbọ̀yàn ń gbọ̀yàn.
Live.
These are the consequence. These are the consequence, eh?
Tòótọ́ lẹ sọ.
These are the consequence of a useless government. Ẹ wo bó ṣe ń waste àwọn ọ̀dọ́ wa, tó ń sán wọn sẹ́wọ̀n, tó ń sá wọn sẹ́wọ̀n, tó ń sá sẹ́wọ̀n, wọ́n ń sọdá sẹ́wó, wọ́n mú gbogbo ìgbéyàwó wọn túká, ọkọ ń lọ sambisa, ìyàwó wa ń gbùgbù. So gbogbo nǹkan yẹn òun làwa ń fọ̀, là ń fọ̀ lórí ìkànnì. So ẹ máa join wa, kẹ́dẹ̀ máa ṣe gbogbo àwọn nǹkan tí mo sọ síwájú. So Mr. Taiwo, ẹ lè unmute mic yín, sir.
Mo dẹ̀ lè sọ fún yín, ẹ jọ̀ọ́, mo dẹ̀ lè sọ fún yín pé ó ní
À ń gbọ́ yín dáadáa.
Mo kí gbogbo ilé, mo kẹ́yìn bàbá mi.
À ń gbọ́ yín. Ẹ Mr.
Ẹ mo
Taiwo, ẹ jọ̀ọ́, hold on, ẹ jọ̀ọ́.
Mo dẹ̀ lè sọ fún yín pé ó ní nǹkan tí mo ṣe ní tí mo bá àwọn ará àwọn ẹbí mi tó wà ní Nàìjíríà sọ, tí mo dẹ̀ sọ fún wọn. Mo sọ fún wọn pé it is time for us to start sensitizing our community, because ibi tí mo ń gbé, area ibi tí mo ń gbé, mo ní àwọn ọ̀rẹ́ tó pọ̀ gan síbi bẹ̀, mo dẹ̀ ní àwọn èèyàn tó wà bẹ̀ ní church mi, ibi tí mo ti Christian mi, ibi tí mo ti ń worship. A ti bẹ̀rẹ̀ sí ń go round nílẹ̀ nílùú Ìbàdàn, ní agbègbè mi. A ti ń go round around Tá a ti ń sensitize our parents, because ó dàbí pé àwọn òbí wa, àwọn ni wọ́n ń lò against us this time around, because ó wá dàbí pé.
Mr. Taiwo, ṣe wà ń bẹ̀? Ẹ mí gbohùngbohùn yín fúnra yín bẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, mo ń bọ̀ sà. Ẹ fún mi 5 minutes.
Yeah, hello, ẹ káalẹ́ sir. A dẹ̀ kú ọ̀rọ̀ Nàìjíríà.
Ok, wọ́n ní ká fáwọn 5 minutes. Mr.
Yeah.
Mr. Afisi, ibi tẹ́ wà yẹn ń pariwo gan o. Ibi tẹ́ wà yẹn ń pariwo gan.
Ok, ó tọ́.
Ibi tẹ́ wà yẹn ń pariwo gan, bóyá kẹ́ ẹ darapọ̀ mọ́ wa tẹ́ bá ti kúrò ń bẹ̀. Mr. Taiwo náà ní pé ká fáwọn ní bíi 5 minutes, so ẹni tó bá fẹ́ sọ̀rọ̀, wọ́n sì lè almost kàn máa bá wa sọ̀rọ̀ lọ. Ẹ ṣeun.
So bí gbogbo ẹ ṣe rí nìyẹn o, bí gbogbo ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn o. Kó lórí dorí ẹ̀ mú ní báyìí o, kó lórí dorí ẹ̀ mú ní báyìí. Gbogbo agbègbè wa, kó ní kálukú kó fọ́ síta, kẹrọ gbogbo adẹjú wa lẹ̀ báyìí, ká make sure pé àfojú wa ká àfi ń ríran. Ẹ make sure ká fojú à ń fojú wa ríran. Ẹ má jẹ́ káwọn èèyàn kankan kí wọ́n ta tribalism sentiment fún wa o. Igbo hate Yorùbá o, Yorùbá ò dẹ̀ hate Igbo. Ìyẹn oníkálukú wa ń ṣiṣẹ́ ọ̀nà àti jẹ, à ń lọ bí iṣẹ́ wa, àdẹ̀ ń padà sílé. Àyọ ẹnikẹ́ni lẹ́nu, àgbẹ̀ anybody pa, àjẹ́ anybody gbé, àdúgbò anybody. Ṣùgbọ́n àwọn kan tó wà nínú òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n fi bàjẹ́ ṣayọ̀, torí pé ibi yẹn làwọn ti ń rí owó. Torí nígbà tí Boko Haram àbí bandit àbí kinní tó bá jí ni gbé, tó bá béèrè 100 million, ṣe ti mọ̀ pé olóṣèlú náà máa lọ gba cut lára ẹni? So wọ́n jọ ṣiṣẹ́ fúnra wọn ni, wọ́n jọ ṣiṣẹ́ fúnra wọn ni. So bó ṣe wà látayébáyé nìyẹn. Ayé president tó ṣe tó gbogbo ts tó fi ṣe. As history will have it, History ò dẹ̀ lè tàsé láíláíláíláí. Tinubu òun ló lọ jí Buhari, òun ló lọ jí nínú ìsà òkú pé kó wá jẹ president ní 2015 tó lọ jí. Àtìgbà tó dẹ̀ ti jí, tí APC tó ti wọnú ìgbésí ayé Nàìjíríà lọ, láyé Nàìjíríà bá bàjẹ́ po. Wàhálà àti ìdààmú tí President Bubu dálẹ̀, òun náà la ṣe ń rántí sí ẹ. Àwa kan wá ń béèrè lọ́wọ́ wá ń sìn pé kí lọ́nà àbáyọ? Ṣẹ́rí ọ̀nà àbáyọ, tá a bá ń wọ́nà àbáyọ, gbogbo aláti fi sentiment lẹ̀, aláti fi ọ̀tẹ̀ àti rìkíṣí, aláti pátì, aláti pásì, aláti pátì. Tá a bá ń wọ́nà àbáyọ ni o. Ọ̀nà àbáyọ ní kí gbogbo wa, gbogbo àwa tá a dúró tán, tá a fẹ́ ìlọsíwájú fún gbogbo ọmọ mùtúmùwà ní orílẹ̀-èdè Nàìjíríà, tá a fẹ́ ìlọsíwájú, tá a dẹ̀ fẹ́ ìtàjẹ̀ sílẹ̀ mọ́ ẹ, tá a fẹ́ ìlọsíwájú, nítorí a lè ṣe òun náà ni kí àwa tí orí wa pé, tọpọlọ wa pé, tá a mọ tá à ń ṣe, àwa náà la máa ṣe kí ni, àwa náà la máa pàpà kóra wa jọ, tá a máa jà fún òmìnira ara wa. Torí àwọn olóṣèlú tó wà lórí ojú ọpọ́n nìsín, wọn ò rí tiwa rò, wọn ò rán wa ń ṣẹ́. Wọn àbá jábọ́ láti ojú sánmọ̀, wọn ò rán wa ń ṣẹ́. N tó kàn àwọn ni pé owó, owó dà, owó táwọn máa fi sápò, táwọn fi tọ́jú ara wọn, táwọn fi tọ́jú ìyàwó àtọmọ wọn, òun ló bá wọn. Wọn ò rán àwọn àyòkù, wọn ò rán wa ń ṣẹ́. Sáà àwa tá wà ní orílẹ̀-èdè Nàìjíríà wa ní kí ká mọ nǹkan tá à ń ṣe, ká má jẹ́ kéèyàn kan fi wá máa rúgbó, kó máa ní ká lọ máa jí ballot boxes káàkiri, lọ máa jí gbé. Ẹ́ àtìgbàdé tí ń jí ballot box, kí ló dà fún yín? Ìlọsíwájú wo ló dé bá yín látìgbàdé tí ń jí ballot box? Kò sí. Ẹ àwọn wèrè kan tó wá sọ pé 2027 pé kẹtí wá ṣe the same thing all over. Ẹni tó bá tún lọ jí ballot box ní 2027, ayé rẹ̀ ti ta nìyẹn. Á jẹ́ pé kò lọ́pọlọ, kò mọ nǹkan táwọn aráyé ń ṣe.
Ẹ má dáhùn. Ṣe rí ẹ like yìí, ó lò gan. Ẹ jẹ́ ká gbé like yẹn lọ sókè. Gbogbo àwọn tá a bá wà nù bọ́ọ̀sì, ẹ jẹ́ ká tap. Àwọn táwà sínú bọ́ọ̀sì náà, ẹ jẹ́ ká double tap, because tẹ bá rí àwọn live àwọn tó ti ń ṣe àmẹ̀bọ, Lórí family ẹnìkan tó dàrú, artist kan tí ò fẹ́ artist kan mọ́, tó yẹ pé ìgbésí ayé tiwọn gan dẹ̀ wà miserable ju tàwọn tí wọ́n kọra wọn lẹ̀ lọ o. Ẹ lọ wo bọ́n ṣe pọ̀ rẹ́rẹ́rẹ́ ń bẹ̀ o, tán máa máa ganu sí o. Wọn lè less than 1 million people.
Wọ́n máa tán, wọ́n máa tan ring light.
Àbí Tán máa tan ring light tì, tán máa máa sọ̀rọ̀ tí ò fọpọlọ dání.
Wọ́n ní wòtò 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 wòtò, whereas ètò kọ̀ wọ́n gbọ̀ngbọ̀n wọn ò dá sí.
So Gbogbo tó kàn yín gangan tó fa nǹkan tó give birth sí gbogbo family tí ń tú ní Nàìjíríà, ẹ́n? Tó jẹ́ pé ọ̀rọ̀ ajé inú ìlú tí ò ṣe déédé, táwọn èèyàn fi ń rí ara wọn pé àwọn fẹ́ marry torí pé àwọn fẹ́ jẹun ni, àwọn ò marry torí pé àwọn ní ìfẹ́. Gbogbo ìlú yẹn ń dàrú bẹ́ẹ̀ yẹn. Àwọn ọmọ náà ń ṣaṣẹ́wó káàkiri, àwọn tó ń ṣaṣẹ́wó ń ṣe yàmú, tó ń fagbó kiri ẹ̀gbẹ́ títì inú igbó.
Bẹ́ẹ̀ ni.
So Gbogbo kinní yìí, ẹ lè máa wá sí platform kẹ́ máa kọ̀ kọjá ń bẹ̀.
Tán fagbó bẹ́ẹ̀rì.
Àwọn yẹn máa máa wá, máa kọjá, máa wá, máa kọjá. Ìwọ̀n bá Tàdé tábà dúró yẹn náà, ẹ jẹ́ ká máa double tap ẹ̀, because nǹkan tó wà níbi algorithm TikTok ni pé tẹ́ bá ṣe live, the number of like tẹ́ bá ní, òun ló máa jẹ́ kó fi hàn fún àwọn ẹlòmíì tán àti ẹ̀jẹ̀ friend yín. Á kàn dédé gbé wá sọ̀dọ̀ wọn ni. Àwọn náà dẹ̀ wá wò pé, ah, nǹkan tó máa ń sán bí màá tiẹ̀ ó fọpọlọ yọ, jẹ́ kí n dá sí, jẹ́ kí n join. So wọn pọ̀ tó wa, but ẹyọ ẹyọ tá à ń ṣe revolution wa yìí, òun ló jẹ́ kó dàbí ẹni pé a ní ìkápá láti incite àwọn èèyàn kán mọ nǹkan tó ń ṣe. So we need to continue liking the life, sharing it, and then gift the host and the panelists so that a lè máa go viral fún àwọn èèyàn. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé tó bá yẹ pé èèyàn bíi 1 million ló ń ṣiṣẹ́ tí Queen ṣe Nàìjíríà, Nàìjíríà lè ti gbòmìnira. Kò dìgbà tẹ́ bá tó bọ́ sí títì. Àwọn olóṣèlú yẹn máa máa forí gbára wọn káàkiri ní pé ṣé ẹ̀gbọ́n kan táwọn ṣé wọ́n mọ̀ pé social media alágbára náà sanwó fáwọn èèyàn tán dá group fún wọn, tán fún wọn $3,000 níbẹ̀ yẹn? Ṣé wọ́n mọ̀ wípé social media is a powerful tool to create a revolution? They know, they understand the game. But you and I, ibi tó yẹ ká fi energy wa sí, ibẹ̀ kọ́ là ń ná energy wa sí. Most of èèyàn tó wà Nàìjíríà ti wà docile. Ibi tẹ́ ẹ ti ń sọ̀rọ̀ làákàyè báyìí, wọ́n lè rẹ́rù ń bà wọ́n, àwọn ò fẹ́ ká wá gbá wọn. Gbà tán gbé yín kọ́, pé wọn pa yín sílé ni. Gbà tán gbé yín, ṣe ẹmọ èèyàn tó ti kú lónìí? Ẹmọ èèyàn tí ò tiẹ̀ lówó láti lọ hospital tó yẹ pé inú ilé ló kú sí? Ẹmọ iye àwọn èèyàn tó ebi lásán pa Nàìjíríà tó dẹ̀ ń kú?
Even headache.
Ah, malaria lásán, bàbá, Nàìjíríà àná ní bíi 20,000 ló máa rògùn, òtún fake fake ló tún lọ rà.
Fake ni o, fake bó ó kún gbòòrò fake.
Ṣé ẹ mọ̀ pé GSK ti kúrò Nàìjíríà ni?
Ah, láti gbà wo?
A number of pharmaceutical companies ó ti kúrò Nàìjíríà, ò tiẹ̀ níye.
Ah, àwọn Glaxo SmithKline, gbogbo wọn wọ́n ti já dànù.
Lẹ́nu Lẹ́nu ọdún 2 tí bàbá yẹn dórí oyè, more than 7.2 businesses, they collapse, they left Nigeria.
Bàbá mi ẹ jọ̀ọ́.
Kí ló dé?
Ẹ jọ̀ọ́, kẹ tó kẹ tó tẹ̀síwájú.
Ibẹ̀ làwọn wèrè kan tó sì ń sọ pé Pé Tinubu ń ṣiṣẹ́. Iṣẹ́ wo ló ń ṣe?
Kẹ tó tẹ̀síwájú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n
Àwọn tí ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láì environment wọn, àwọn làwọn tó ń sọ̀rọ̀ yẹn.
Ẹ jẹ́ kí n chip in lórí two or three points.
Àwọn people strategize láti bà ayé àwọn èèyàn jẹ́ ni.
Ẹ jẹ́ kí á fún bàbá rẹ Ifágbèmí, àbí?
Ẹ ṣe.
Bàbá Ifá Ifáfẹ́mi lóye, ẹ má bínú o.
Now Ifáfẹ́mi lóye, yeah, ẹ ṣe. Now man kan, commentator kan sọ pé Nàìjíríà tó jẹ́ company tí ó belongs to you, United Kingdom, bóyá Royal Home ní UK. Yes, ẹ correct, but kí n tó dá yín lóhùn, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ah, bàbá mi tí wọ́n sọ̀rọ̀ mi wo torí mo ń drive ní gbogbo time yẹn. Ah, wọ́n sọ̀rọ̀ lórí bóyá interview, kí lórúkọ ẹ̀gbọ́n yìí, Kọ́lá Olótù, lórí olóyè Sunday Igboho. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi nǹkan kan pamọ́ sí wa lọ́wọ́. For this season, wọ́n ní unlift the embargo lórí Sunday Igboho. Ẹ lọ gbàgbé ẹ̀. Reasons, tẹ́ bá ti follow the game right away from the genesis, ẹ ti mọ̀ wípé Africa sọ̀rọ̀ kan bẹ̀ yẹn máa yẹn current gan ọ̀, bóyá àwọn náà dẹ̀ ni wọn náà ni mo master lórí ẹ̀. Wọ́n ní àwọn ta lẹni tó attack Sunday Igboho? Ta ló embargo Igboho? Ta ló mú Nnamdi Kanu? Ta ló jẹ Nnamdi Kanu? So, but one thing ni pé ṣe rí nínú ọ̀rọ̀ tó dẹ̀ jẹ́ pé àwọn afidàpani tí wọ́n nígbà kan mú idà kọjá ní pàkó àwọn, wọn ní lè lift ban lórí Ìgbòho, number one. Number two, àwọn tí wọ́n rule Nàìjíríà ní Sunday attack, àwọn yẹn ò lè jẹ́ kí Sunday kó free láti lè bà business wọn jẹ́. Number three, ẹ̀yin lẹ sọ pé ọmọ yín ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, but inú mi dùn sí fún àwọn ọ̀jọ̀gbọ́n kan tí wọ́n ti ń sọ pé ẹ má gba rice mọ́, ẹ má gba 5,000 for 4 years mọ́, ẹ má gba ìgànkárá for 4 years mọ́, ẹ má jojú ẹlẹ́sìn ní káàkiri ìgboro mọ́. But you will still soon see them bí 3 years ago, 3.5 years ago, bọ́n ṣe wá sabotage gbogbo àìsùn tá a ṣe for almost 3 years lórí Yorùbá Nation. Bọ́n ṣe tán ni ẹ sẹ́yìn náà rí ni àwọn Ibo ti tẹ̀lé, kí lorúkọ this candidate from the Gbogbo àtọ̀yìn wọ́n ti tẹ̀lé Peter Obi.
Peter Peter Obi.
Ẹ jẹ́ káwọn náà tẹ̀lé ọmọ wa. But I told them, mo ní Àbújá tẹ̀ ń lọ, ẹ̀ mú nǹkan kan lọ, ẹ̀ dẹ̀ ní mú nǹkan kan padà, ṣùgbọ́n àmọ́ ní gbomi kó gbẹ̀yìn. Ẹ̀ tí ì lu ọdún 3, kí lẹ rí mú bọ̀? Èèyàn tó bá ní tó bá ní tó bá tó ní nǹkan tó fẹ́ ṣe, ẹ mọ̀ wípé ó máa wà lórí schedule ẹ̀, nǹkan tí máa ṣe lọ́la lélẹ̀. Bàbá yẹn sọ lẹ́ẹ̀kan pé àwọn sì ń lọ síbi iṣẹ́ bẹ́ẹ̀ tí wọ́n rí pé iṣẹ́ ìrìn àjò yìí jẹ àwọn lógún, wọ́n dẹ̀ kọ́kọ́ ṣe ná. So wọ́n mọ̀ pé the next thing ni pé káwọn mọ̀ kí àwọn káwọn gbé ká àwọn ń lọ bí iṣẹ́. Ẹni tó ní schedule nìyẹn. So tẹ́ ẹ̀ bá ti ní plan, ẹ̀ lè ní schedule. Ẹni tó ní schedule ló ní plan, ẹni tó ní plan ló ní schedule. So that's just it. Then number three, tí bá a ṣe wà lénìí, èmi máa fẹ́ ká gbé kámẹ́rà, ká gbé ojú kúrò lára Sunday Igboho. It's an advice. Sunday ló máa lọ sí Sokoto, òun ló máa lọ sí South Kafanchan, òun ló máa wá sẹ́kọ̀ọ́, òun ló máa lọ sí Ìlọrin, òun ló máa lọ sí Àbújá. Ẹ gbàgbé ẹ̀, nítorí wípé ohun tó ń bọ̀ ó kọjá nǹkan tá à ń sọ now. Tí a bá ní àwọn míì tí wọ́n máa surface, Gani ti disappoint ara ẹ̀, ó ti disappoint ara ẹ̀, ẹ fi Gani lẹ̀. Tẹ́lómi bá dìde lónìí, bó ṣe attack Sunday ló máa attack ẹ̀. Ẹ jẹ́ ká gbà bọ́. Ìṣòro tá a ní gangan ni pé mi ò lè kú, mi ò lè kú, mi ò lè kú, a dẹ̀ fẹ́ joyè lé bàbá wa. But ẹ má jẹ́ ká gbàgbé wípé kí a tó ní glory, a gbọ́dọ̀ kọ́kọ́ la àwọn kankan kọjá. So tá a bá lè gbé kámẹ́rà kò lórí man yẹn, Sunday Igboho, so kí àwa gangan kí àwa dìde gẹ́gẹ́ bí man tó kọ́kọ́ bring advice yẹn lẹ́ẹ̀kan, suggestion tó mú wá lẹ́ẹ̀kan yẹn. Inú mi dùn, inú mi ń dùn bí man yẹn ṣe ń sọ̀rọ̀ yẹn bọ̀, ipe kí àwa gangan fúnra ká ṣe kí ni, ká dìde, kí àwa gangan fúnra ká ready láti jà. Bí ìgbà tó rọ̀ bẹ̀rẹ̀, wọ́n láwọn ará diaspora ni ló fẹ́ dógun lẹ̀. Ṣé lè tó wà lẹ́yìn sí sógun diaspora ló wà lẹ́yìn? So ibẹ̀ yẹn ní kẹ́ ẹ jẹ́ ká kọ́kọ́ lọ try láti gbìyànjú ẹ̀ náà. So tá a bá lè protect ibẹ̀ yẹn, ẹ má dẹ̀ gbàgbé ṣe rí, it is now or never. Ẹ lọ quote me out, ẹ lọ kọ́ ní tí mo fẹ́ sọ fún yín yìí lẹ̀. Tí pàápàá àwa Yorùbá, ẹnìkan sọ pé ká gbàgbé sentiment lẹ́ẹ̀kan, correct. Tí àwọn àgbà wọn á ní tí a bá gbá ọmọ ìyá ẹni lójú, ọmọ bàbá ò ní rí ni sá. Tá a bá pariwo Yorùbá Nation during Buhari days, tẹ silent ń sìn. Nǹkan tí mo fi wá sọ́dọ̀ pín ni mò ń sọ fún yín yìí o. Ṣé wọn pé sọ yẹ kó rí bẹ́ẹ̀ ló ń jẹ́ nígbà Yorùbá Nation? Nǹkan tí mo fi ń wá síbí ni pé Queen ní àwọn ò ní síwọ́ pariwo títí ọjọ́ tí Tinubu máa kúrò lórí table ní ọ́fíìsì ní Abuja. So ó níjọ́ tí ẹlòmíì bá ti di president Nàìjíríà, tó bá jẹ́ Igbo ló lòun ti dọmọ Igbo, tó bá dẹ̀ jẹ́ Fúlàní lòun ti di Fúlàní, because tí ẹ bá torí ọmọ tẹ bá torí ọmọ tẹ bá torí ẹrú ṣe òfin, tó bá dórí ọmọ tẹ bá rú, ẹ bá gbàgbé pé ìbí òjù bí bá a ṣe bí ẹrú la bí ọmọ. So gbogbo ọmọ káàárọ̀ oòjíire tó wà ń bí tó ń gbọ́, is now or never. Tẹ bá ti miss ẹ̀ ń sìn, ẹ miss ẹ̀ for life ni. The next president to that office, tí Nàìjíríà bá sì ń jẹ́ Nàìjíríà, tí anybody bá sọ pé you lẹ́fẹ́ pé Yorùbá ní òrùpẹ́ fẹ́, wọ́n máa da ìbọn bó bẹ́ẹ̀ ni. Kò sẹ́ni tó máa sọ, because wọ́n á believe wípé torí pé ẹ fẹ́ ní power lẹ fi ń bèrè fún Yorùbá Nation, torí pé ẹ fẹ́ remain in power lẹ fi máa ń pariwo Yorùbá Nation, torí pé ẹ fẹ́ kẹ́lòmíì ṣe kó ṣe ìjọba yẹn lẹ fi ń pariwo Yorùbá Nation. So if you want Yorùbá Nation, it's now or never. Ẹ lọ hold yẹn sọ́wọ́. Now, bàbá tó sọ pé Nigeria has been sold at the rate of £8,500, gone are the days, about 200 years ago nìyẹn. Èmi náà gbọ́ ìtàn yẹn tó dẹ̀ wà authentic, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kẹ́ jẹ́ ká ní, kẹ́ jẹ́ ká wá lọ gbé idea mi wá ni pé Burkina Faso precisely, ǹjẹ́ ẹ gbà pé the 16 states in Africa ni wọ́n sign life contract pẹ̀lú France wípé France làwọn máa máa sìn? Ṣe gbàgbé pé mẹ́rin nínú àwọn 16 yẹn sìn ni wọ́n ti rebel against the France? Ṣe gbà pé economy France ní problem lẹ́ni just because of those four states in Africa?
Now, ǹjọ́ ṣeé ṣe kí gbogbo ọgbọ́n tí France mo ti ń sọ̀rọ̀, kò ń ṣe pé bóyá wọ́n ní, kò ń ṣe pé ẹ má rò pé bóyá ìta ni mo ti ń sọ tí mo ń sọ. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀, gbogbo ìyànjú French politics lórí Burkina Faso, ẹjọ́ so succeed? Mali, Gabon and some other states tí wọ́n ń gbìyànjú, tí wọ́n àwọn gbogbo ohun tí wọ́n ń try láti ṣe, ẹjọ́ ǹjẹ́ ó ṣeé ṣe lẹ́ni kí France sọ pé òun dìde, òun fẹ́ lọ bá wọn jagun torí pé wọ́n láwọn ò bá wọn ṣe mọ́? Tí a bá ti lè ní ẹṣin níwájú, ẹ jẹ́ ká kí tẹ̀yìn ó wò sáré. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, nítòótọ́ àwọn kan máa kú, àwọn kan ló máa kù, ṣùgbọ́n tá a bá lè jà fún ọjọ́ ọ̀la, ìtàn ò ní gbàgbé wa. 1987 ni bàbá Awólọ́wọ̀ kú. Títí di ọ̀la, títí tí ilẹ̀ káàárọ̀ oòjíire bá sì ń jẹ́ ilẹ̀ káàárọ̀ oòjíire, ìtàn ò ní gbàgbé Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀. So ẹ rí i pé máa yẹn reference kún yìí lẹ́ẹ̀kan wípé lójoojúmọ́ ni wọ́n ń ṣílẹ̀kùn, ìtàn ò ní gbàgbé nǹkan tó ń ṣe yẹn. Ẹ̀yin náà, èmi náà, kí ni a fẹ́ ṣe tí ìtàn ò fi ní gbàgbé wa lórí ogun ilẹ̀ wa? Ìyẹn ni banner tí mi máa fẹ́ kẹ́ gbé síwájú, gẹ́gẹ́ bí màá kan tó sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé àwa tá a ṣe tán ní òtítọ́ àti òdodo ibẹ̀, ká team up fún ilé màmá ṣe ó lè ní 40 tiẹ̀, but ẹ jẹ́ ká gbà pé once tẹ́nìkan wà wájú, kí ló dé tá a bring idea wa? Ó dàbí pé baba Africa yìí, DJ Ìjayà and some other people, wọ́n máa ń wà níbí all the time, no matter the case may be, wọ́n wà níbí. So ó máa ń jẹ́ kó rọrùn láti lè jẹ́ kí ìtẹ̀síwájú wà. Ṣùgbọ́n tó bá di pé èmi náà bọ́ síbẹ̀, mo lọ gbé tèmi, àwọn náà bọ́ síbẹ̀ náà lọ gbé tiwọn, èmi mo ní platform mi yẹn, kọ́ anybody má wà bí wàá ṣe tiẹ̀, so kò ní jẹ́ kí ìtẹ̀síwájú yẹn kó rọrùn. Àwọn nǹkan tá a lè kọ́kọ́ ṣe now and urgently nìyẹn. Ìyẹn ló lè ràn wá lọ́wọ́ láti lè tètè wá ọ̀nà àbáyọ. Omi ti kún kọjá afárá o. Ẹni tí ò bá mumi wẹ̀, kó má bọ̀ sójú omi. Àkóètò, ẹ má bínú kó gba time yín o.
Ẹ ṣeun gan ni.
Ẹ ṣe tẹ́ invite mi o.
Ẹ ṣeun gan ni, bàbá Ifá, bàbá Ifá Fẹ́mi lóye.
Ohun náà sà.
Gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri nílé lóko lẹ́yìn odi náà ti gbọ́ nǹkan tẹ́ ẹ sọ. Along the line, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ gan, ó dẹ̀ kí ń wà, ó wà sensational gan, tó jẹ́ pé àwọn èèyàn tó bá wà emotion, ẹ̀mí gan ti máa máa sunkún. But kò sí àṣàdànù nínú gbogbo nǹkan tẹ́ ẹ sọ pátápátá. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ pátápátá ló gbé ìwọ̀n, ló dẹ̀ jẹ́ pé gbogbo ẹni tó bá jẹ́ ọmọ àtàtà, tó jẹ́ ọmọ Yorùbá, kó má jẹ́ ọmọ Yorùbá gan, kó jẹ́ ẹni tó ní ọpọlọ, á ronú, á gbọ́ ọ̀rọ̀ yẹn, á gbé yẹ̀wò, á rí i pé ọ̀rọ̀ tó ní agbára ni. Wọ́n ti sọ, àti sọ, á ti mọ̀ tún sọ náà ni. To create a movement, you need to start orientating people. Láti ní ìtẹ̀síwájú, a gbọ́dọ̀ kóra wa jọ. Àwọn Tinubu ò wọn ìpín lẹ́yàlẹ́yà nígbà tó máa bá yé àwọn ọmọ Nàìjíríà jẹ́. Àwọn náà kóra wọn jọ ní. Ẹ rí pé bó ṣe gorí oyè ló ti bẹ̀rẹ̀ sí kó àwọn dídìgànkù tiẹ̀ káàkiri àwọn ipò ṣàǹkóṣàǹkó nílẹ̀ Nàìjíríà láti lè ja olè tí àwọn náà fẹ́ jà. So bí ẹni pé èèyàn fẹ́ ṣe haste ni, haste náà lè fẹ́ ṣe leléyìí, àárín ọdún tó fẹ́ fi ṣe, àwọn náà wọn mọ̀ tó lè ṣẹlẹ̀, but wọ́n team up. Ìwọ̀rọ̀ bàbá yẹn mo yálò. So àwa náà ní láti team up.
Hello, baba Africa. Ẹ jẹ́ sọmọrọ.
Ah, a ní láti team up.
Ẹ jẹ́ sọmọrọ. Army ti gba Guinea Bissau báyìí o. Wọ́n ṣe election lọ́wọ́ ni army ti gbà. Breaking news.
Guinea Bissau Mi ò wo, mi ò wo. Ah, jẹ́ kí n lọ wo ráńtà níbo ní news yẹn wà?
Army ti gba Guinea Bissau báyìí. Election, wọ́n ṣe election lọ́wọ́ náà gbà.
Wow, ṣe ti rí bẹ́ẹ̀ yẹn sìn, revolution ń lọ káàkiri, ó ń lọ káàkiri.
Ṣe tí mo sọ fún yín sìn?
Ẹ́
Ẹ ti ní tí mo sọ náà tí mo sọ sìn.
Guinea Bissau, ok. Ẹ Santiago, ẹ̀yin náà ló dà ń pọ̀rọ̀ kan. Ẹ lo 5 minutes kẹ́ bá wa sọ̀rọ̀.
Ok, ẹ jẹ́ kó sáré chip in. Ṣe rí ibi tí Nàìjíríà ń lọ, kó ṣe Nàìjíríà nìkan, Africa as a whole. Mi ò ní purọ́ fún yín, a tí ì ripe fún ìjọba ara wa, a nífẹ̀ẹ́ ara wa débi pa máa ripe fún ìjọba tiwantiwa. Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń lù ú, mélòó lẹ fẹ́ gbé, mélòó lẹ fẹ́ mú lọ́rùn? Election náà ṣe ní Guinea Bissau rí lọ́wọ́ yìí lónìí, 2 hours ago, army ti gbàjọba. Wọn náà ń gbọ́ tó ń shoot ní presidential
O mo ti rí o. Ah, mo ti rí o.
Army ti gbàjọba.
Ah, Káì káì káì.
And so on and so forth. So mi ò ní mọ̀tò láti sọmọ kan ní gp ni láti tó mo ti máa ń sọ̀rọ̀ náà ni.
Ṣe ti wá rí bí àìní sìn?
Bó ṣe ń lọ nìyẹn o.
Ṣe ti rí pé ègbé ègbé ni fún gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe damage control báyìí? Ṣe ti pórí yín ti burú bí eégún ti léwèrè?
Bẹ́ẹ̀ ni orí wọn Orí wọn ti fọ́ká.
Ah, àwọn ọmọ tí ò tó yín.
Àwọn àṣìgbé ọmọ wọ́ọ̀dù.
News yẹn, news tí mò ń rí yìí sọ fún wa pé àwọn ọmọ 2021 náà gba ìjọba náà dá wàhálà lẹ́ tí ó fi di pé àmì gbàjọba.
Ibrahim 34.
Ah,
Ló bá tán.
Ló bá tán, àwọn ọmọ wa mà nìyẹn, àwọn ọmọ wa mà nìyẹn.
Ah, kai, kai, kai.
Àwọn ọmọ àwọn ọmọ wa.
Wọ́n ti sọ tẹ́lẹ̀, wọ́n ti sọ tẹ́lẹ̀ pé tẹ́ bá fẹ́ revolution ní Áfíríkà, àwọn Gen Z yìí ló máa gbà á. Áfíríkà kò bá.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.